Eriwo yá. Jẹ́ agbérí ìwó yá.
Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Ẹ jẹ́ agbérí ìwó yá.
Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Tí n bá ní eriwo yá.
Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Ìtumọ̀ eriwo yá.
Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Òun ni ẹ tẹ́tí ẹ gbọ́ mi.
Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Òyìnbó ní listen clearly.
Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwo yá, ayago ayatọ́ eriwo yá.
Ọkùnrin eriwo yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eriwo yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọmọdé eriwo yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àgbààgbà eriwo yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwó yá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ìyẹn àríjẹ́rí mu.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Kárí bá ti ṣe.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àwa ará náà gbégbá.
Orin ayọ̀.
Bàbá Kaliba.
Gbogbo ẹni gbérí ìwó yá.
Sorry. Má bínú, Bàbá Kaliba.
Ọmọ ẹ ò níyàn kú.
Màámi Sunshine ni wọ́n kọ́ mi o.
Níyàn kú.
Ẹ ṣeun.
Ọkọ ẹ ò níyàn kú. Ẹ jẹ́
Ẹ káalẹ́, ìyá wa Olúwayẹmisí Babátúndé. I'm representing our forefathers. Àdúpẹ́, wọ́n ti sùn, wọ́n ṣẹ̀ sùn náà ni o, tí wọn ò bá sùn wọn ò bí mi dá. Mi ní síbí tí wọn ò bá tí sùn. Ẹ bá mi pín in.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlá ní ṣẹ́borí òrùlé. Adé afúnrán yí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Àfọmọ́ yóò lè fà. Àfọmọ́ yóò lè fà o. Gbogbo àtọyín bàbá mi Oyèsọ̀sìn Àlàdé.
Orí bá ti kúrò ní ẹ̀yà o, ẹ̀mí àgbọ̀ mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Orí bá ti kúrò ní ẹ̀yà, ẹ̀mí àgbọ̀ mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe porin ìmà, máa rí máa kọ́ o. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe porin ìmà, máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́.
Kò lè bá wa kọ́ o. Bẹ́ẹ̀ ni, àfọmọ́ tó ń yọ́ nílé Ifá ni ló máa sọ wípé òun ò mọ orin.
Ọ̀ṣẹ́ àwòkọ. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ ní ìlú Abẹ́òkúta. Mo kí gbogbo wa o. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun ni atọ́kùn ètò yín. Bí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ má gbàgbé láti bá wa máa pín. Bàbá mi ni àbí ìyá mi Terry ọmọ Aládé àbí Aládé. Ẹ ṣeun tí ẹ máa ń darapọ̀ mọ́ mi. Ìyá mi Olúwayẹmisí Babátúndé, mo kí yín. Bàbá wa Bùsárí Oyèsọ̀sìn, mo kí yín, ẹ káàbọ̀. Bàbá mi Kálíbà. Ẹni ẹ like afro mi. Àbẹ́ẹ̀rí, mo ní kí n represent àwọn bàbá wa ni. It's my hair anyways. Some people might think it's wig, but it's my hair. So I was, ìjẹta mò ń wò pé, mò ń ronú pé kí ni mo fẹ́ ṣe pẹ̀lú irun mi yìí, báwo mo ṣe fẹ́ bọ́ síta lénìí. Ṣé mo fẹ́ ṣe puff puff ni? So màámi wá ní, "No, no, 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 you know what? Ya irun ẹ báyìí, ṣe báyìí, ṣe afro." So ever since I've loved it, mo wá ní, okay, I look more like my forefathers and bí àwọn bàbá ńlá wa ṣe rí láyé àtijọ́ ni bó ṣe máa ń ṣe irun wọn rẹ̀. I want to represent them. I want to look like them. I want to be as beautiful as they used to be. So torí mi ní parọ́, attachment máa ń fi sú mi. Nígbà míì tí bá ṣe style mi bá máa tún wò pé wo mo tún gbé dé yìí. But mo like natural hair mi, but nǹkan tó máa ń sú mi ní wípé àti máa yà always is so tiring. But ìgbà tí mo rí wípé mo ṣe fi ṣe afro yìí, ó wà so beautiful. So mo pinnu látàná yẹn lọ wípé I would always leave my hair like this. I would take the time láti yà, láti make it, bó ṣe rí yìí. But I would like to, even if not for a very long time, keep it this way. So ẹ ṣeun. Mojúbà Olódùmarè, mojúbà orí mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orí mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ọ̀rẹ́, gbogbo ọ̀ṣìn ayé pátápátá, ìbà ni mo ṣe o. Mojúbà ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúbọ̀nà pátápátá. Àfi tí mo bá dá ṣe òun ni kóró má ṣà ìbà o. Mojúbà ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé ìfẹ́, ọ̀rọ̀ inú omi, ọ̀rọ̀ inú afẹ́fẹ́ pátápátá. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ọkùnrin ilẹ̀ káàárọ̀ oòjíire ìbà, obìnrin ilẹ̀ káàárọ̀ oòjíire ìbà, ọmọdé àgbàlagbà, oyún inú àṣẹ ìdí, gbogbo yín pátápátá ni mojúbà yín. Gbogbo òrìṣà tí ń júbà ní gbogbo àgbáńlá ayé, gbogbo òrìṣà tí ń pè gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá ni mojúbà yín. Ẹ jẹ́ kójú mi sọ, kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní hun mọ ìbà ò gbọdọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà ẹ̀yin ìyá mi Ọ̀pàkẹ́ Ọ̀làkẹ́ Alágogo idẹ, ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ Ẹ̀dán, ọ̀rọ̀ gbénú lédè kún yùnmùyùnmù, ìbà yín ni mo ṣe o. Mojúbà ẹ̀yin ìyá mi Afíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko, ẹ̀yin ìyá mi Ajíbọ́lá, ajímájẹ nǹkan tó lé, ìbà pátápátá ni mo ṣe fún yín o. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, mo ṣe ń wọnú agbami ètò lọ. Wọ́n ní wípé àdáṣe ní hun mọ ìbà ò gbọdọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà ẹ̀yin ìyá mi olójú arẹmọ, ọlọ́wọ́ arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá, ọlọ́mọ arẹmọ, ẹ̀yin lọ̀rọ̀ ọmọ ní ṣàpàyà. Mojúbà yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà tí ẹ máa ń dúró tì mí. Ẹ ṣeun. Ìbà Ìyámọ̀pó, Ìyámọ̀pó ìbà, Ìyámọ̀pó ìbà, Ìyámọ̀pó ìbà. Ìyámọ̀pó tó doríkodò tí ò ṣomi, mojúbà, mojúbà Ìyámọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀, tí ò ṣoje, gbogbo lákìrìbọ̀tò aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣókóṣòbò pátápátá ni mojúbà yín. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ̀yin ìyá mi, ẹ má gbàgbé o, ẹ ní wípé asín ni mí. Ìdí tí ẹ fi sọ mí ní asín, ẹ pé kí n má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Bẹ́ẹ̀ lẹ pé nígbà mìíràn kí n máa di ọ̀gà. Mo ní kí nìdí? Ẹ ní kí n má bàa dẹran àsè lọ́bẹ̀. Ẹ̀yin náà lẹ jẹ́ kó yé mi wípé tí wọ́n bá ti ń mákèrè tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, wọ́n máa ń jùlẹ̀ ni. Àgbéjúlẹ̀ báyìí, òun ni wọ́n ń gbé kí eléra. Mojúbà gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí ní wákàtí yìí. Ẹ ṣeun. Ẹ má gbàgbé, ẹ jẹ́ kí ẹ bá mi máa pín. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ ń jó mi lẹ́nu gidigidi gan. Mo kí gbogbo yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ìyá wa Olúwayẹmisí, ẹ káàbọ̀. Bàbá mi Kòfowórọlá, mo kí yín. Àwọn ni aláṣẹ Àkànní Àkànjí Farms. Ẹ má bínú, lẹ́nu ijọ́ mẹ́ta yìí mi tí ráyè láti ṣe ètò ní orí YouTube bá torí network, but Oṣù tó ń bọ̀ yìí, a máa change internet ilé, so màá lè máa ráyè máa ṣe live lórí Facebook àti orí YouTube àti gbogbo ẹ̀ papọ̀. So a máa get internet tí agbára ẹ̀ bá tún gbé ju eléyìí lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín tí gbogbo yín darapọ̀ mọ́ mi. Èsì ọ̀rọ̀ tí mo fún bàbá wa, tí mo fún wọn ní èsì ọ̀rọ̀ náà kò tí ì kúnjú òṣùwọ̀n tó ó ní part two nítorí àwọn ọmọ ń disturb ńjọ́ yẹn. Ìdí tí mo fi sáré cut èsì yẹn nìyẹn. Bàbá wa Akéwì, mo rántí orúkọ wọn, Àfọlábí Akéwì. So mo máa fún wọn ní part two láti fún wọn ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bóyá Ifá ṣíṣẹ́ àbí Ifá títẹ̀ jẹ́ òpin owó. Màá ṣe lálẹ́ yìí lẹ́yìn tí n bá ṣe ètò yìí tán. Inú mi á dùn tí ẹ̀yin èèyàn wa bá lè pè wọlé tí n bá ṣe ètò yìí lọ́wọ́ àbí tí n bá ti sọ̀rọ̀ mi délẹ̀ láti máa sọ àwọn nǹkan tí ẹ̀yin náà rí sí nǹkan tí mo fẹ́ sọ ní àṣálẹ́ yìí. Ẹ má jẹ́ kó jẹ́ èmi nìkan, ẹ má fi dáadáa èmi nìkan. Bàbá wa àbí ìyá wa ọ̀rọ̀ orí afẹ́fẹ́, ẹ káàbọ̀. Bàbá mi Aládé, Tèmítọ́pẹ́, mo kí yín, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Now, mo ní kí ni ìdí tí ìwúre wa ṣe máa ń gbà nígbà tí a wà nínú ẹ̀sìn àjòjì? Ẹlòmíì ò kí ń fẹ́ gbọ́ nígbà tí a bá sọ wípé ẹ̀sìn kan, ẹ̀sìn àjòjì. Ṣùgbọ́n tí àwa ọmọ káàárọ̀ oòjíire tí a bá lè ronú jinlẹ̀, ká gbé àbòsí àbí inúnibíni ká gbé sí ẹ̀gbẹ́ kan. Tí a bá lè ṣe yẹn, á dà, a jọ gbọ́ra wa yé, a dẹ̀ lè jọ sọ̀rọ̀ fúnra wa kí ọ̀rọ̀ ara wa kó jọ yéra wa. Ẹ̀sìn tí a mọ̀ sí ẹ̀sìn Krìstẹ́nì àti ẹ̀sìn Mùsùlùmí ní ilẹ̀ wa, kò sí bí a ṣe lè gbìyànjú tó láti sọ wípé bóyá tiwa ni, tí gbogbo èèyàn ò ní mọ̀ wípé kì í ṣe tiwa. Yálà tí àwa gan bá fẹ́ sọ wípé, "À, ẹ̀sìn wa ni o, ìgbà wo ìkòkò bàbá ìṣasùn." Ìtàn fi yé wa wípé wọ́n gbé wá láti ibìkan ni. Ó dàbí Ifá nísìnyí àti ìṣẹ̀ṣe tiwa. Torí ìṣẹ̀ṣe tàwọn kan náà ni ìṣẹ̀ṣe ní ẹ̀sìn Krìstẹ́nì àti Mùsùlùmí. Wọ́n wá gbé wá fún wa, àwa náà wá gbà. Fine. Ó ti jẹ́ àjòjì lọ́dọ̀ tiwa. Ó dàbí àwa ta kúrò ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí a wá sí ìlú òyìnbó àbí lókè òkun àbí níbikíbi tí a bá lọ, àbí kẹ̀ ká kúrò ní ilẹ̀ kóòtù òjìrè ká lọ sí ilẹ̀ Íbò. Àjòjì náà ni wá, a kì í ṣe ọmọ onílùú. So tá bá sọ wípé ẹ̀sìn àjòjì, ẹ̀yin tí ẹ ṣì ń ṣe Christianity, tí ẹ dẹ̀ ṣì ń ṣe Islam, ẹ má feel insulted. Kì í ṣe pé a fi bú yín, òtítọ́ ọ̀rọ̀ la fi sọ wípé ẹ̀sìn yìí, a mọ̀ wípé ẹ̀sìn ni táwọn kan ṣe. Ṣùgbọ́n we cannot deny the fact wípé wọ́n gbé wá fún wa ni. Now, tí a bá fẹ́ sọ wípé wọ́n ní pé àwọn bàbá wa máa sọ wípé tí ọmọ bá fẹ́ jogún jogún kógún, ìtànkítàn ló máa máa pa. A máa sọ wípé ó dàbí bàbá kan pè mí ní ọjọ́ kan. Wọ́n béèrè lọ́wọ́ mi wípé, kí ló dé tó jẹ́ wípé mo máa ń wà against Islam. Mo wá sọ fún wọn pé mi ò wà against Islam o, but mo wà against the way tí wọ́n fi ń practice ẹ̀ lọ́dọ̀ wa àti pé àwọn tó jọ ṣe alákòóso Islam yẹn ní ọ̀dọ̀ tiwa, the way tí wọ́n fi ń enslave àwọn èèyàn wa pẹ̀lú ẹ̀, tí ó jẹ́ wípé àwọn èèyàn wa wọn ò lè ronú outside religion. Òun ló ń dùn mí. A wá sọ̀rọ̀ dé stage kan, mo wá ń béèrè lọ́wọ́ bàbá yẹn wípé ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ibo ni wọ́n ti gbé ẹ̀sìn yìí wá? Bàbá yẹn fẹ́ fo question yẹn because tá bá ti dé ìkóríta yẹn, it's a part tí ẹ̀yin ẹlẹ́sìn àjòjì ò kí ń fẹ́ ká sọ̀rọ̀ lọ. Ṣùgbọ́n kò sí, wọ́n ní kò sí bá ṣe lè porí ajá táà ní porí ìkòkò tá a fi sè é mọ́. Tá bá sọ wípé ẹ̀sìn Islam, tá sọ pé ẹ̀sìn Christian, a lè sọ wípé Jésù ọmọ ilẹ̀ wa ni. Kì í ṣe, a dẹ̀ lè sọ pé Muhammad ọmọ ilẹ̀ kóòtù òjìrè ni. Ibẹ̀ lẹ ti máa rí wípé òtítọ́ náà lòtítọ́ máa máa jẹ́. Kò sí bá ṣe lè wẹ òtítọ́ tó, tó lè dàbí irọ́. Kò dẹ̀ sí bá lè ṣe wẹ irọ́ tó, tó lè fara pẹ́ òdodo. Now, mo béèrè lọ́wọ́ bàbá yẹn, mo ní, "Bàbá, ẹ má, a ti ń sọ̀rọ̀ yìí látàárọ̀, Ó ti ń clear sí èmi àti yín. Ẹ jọ, ibo ló ti mú ẹ̀sìn Islam tá à ń sọ̀rọ̀ yìí? Wọ́n ní ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀, ibi tí wọ́n ti mú wá. Ìyá mi Bísí Ọlọ́pẹ́jì, ẹ káàbọ̀ olólùfẹ́ mi. Mo nífẹ̀ẹ́ yín, màámi. So mo ní bàbá, ẹ má jẹ́ ká fo ibi tá a sọ̀rọ̀ dé yẹn. Ibo ni wọ́n ti gbé ẹ̀sìn Islam wá? Ẹ gbàgbé ẹ̀, ẹ má jẹ́ ká sọ ibi tí wọ́n ti gbé wá. Ẹ̀sìn Islam, ẹ̀sìn gbogbo ayé ni. Ẹ jọ, nígbà tí àwa tá a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire bá ń sọ wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn gbogbo ayé ni. Ṣùgbọ́n ní Rome níbí, wọn ò ní gbà wípé Islam ẹ̀sìn gbogbo ayé ni. Àwọn tó ń ṣe Islam níbí, wọ́n ń ṣe peacefully, wọ́n ò forcefully force ẹ̀ down jẹ́ kí àwọn òyìnbó tó wà níbí, àwọn Italians kan rí wípé okay, ẹ̀sìn yìí o, ẹ̀sìn gbogbo ayé ni. Tẹ bá wá sọ létí wọn, wá sọ fún ẹ pé, "What are you saying?" Now, ẹ̀yin tẹ wá ń sọ fún wa láàárín wa, tẹ jẹ́ ọmọ ìyá wa, tẹ jẹ́ ọmọ ìyá wa, ẹ ti sọ pé à kì í ṣe ọmọ ìyá yín torí wípé ẹ tún ní àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn Islam. Àwa náà gbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ wá jẹ́ pé ọmọ káàárọ̀ oòjíire bíi tiwa ni yín, ẹ wá sọ fún wa wípé ẹ̀sìn yẹn tipátipá ẹ̀sìn gbogbo ayé ni. Ṣùgbọ́n nǹkan tẹ̀ ń ṣe láàárín wa, ẹ lè lọ, ẹ̀yin náà mọ̀ wípé ilẹ̀ wa náà ló ti mọ̀. Ẹ lè lọ sí Amẹ́ríkà kẹ́ lọ sọ fún wọn wípé ẹ̀sìn yẹn ẹ̀sìn gbogbo ayé ni. Wọ́n dẹ̀ gbọdọ̀ máa ṣe nítorí wípé Muhammad wá nítorí gbogbo ayé. Wọ́n á béèrè lọ́wọ́ yín wípé ta ló ń jẹ́ Muhammad? Even they will even say it casually that who the F is Muhammad? Now, same thing applies to Jesus. Wọ́n lè sọ, ẹ sì lè gbọ́, ẹ sì lè sọ Jesus kan sì lè bá yín gbọ́ díẹ̀, but lọ́pọ̀lọpọ̀ nínú wọn don't really care nípa Jésù. Ṣùgbọ́n àwa la gbé gbogbo nǹkan yìí sí orí. Wọ́n á sọ fún bàbá yìí wípé okay, nísìnyí ìkóríta òtítọ́ ti dé, ẹ̀yin ò fẹ́ sọ. Ṣé rí wípé ìyẹn ò dá tó? Reluctantly wọ́n wá gbà wípé àti ilẹ̀ Mecca, ilẹ̀ Lárúbáwá ni ẹ̀sìn Islam ti wá. Mo wá sọ àwọn ọ̀rọ̀ kan, bàbá yẹn ò lè fún mi lésì lórí phone. Ìyẹn ni wípé to some extent wọ́n ti gbà wípé ẹ̀sìn àjòjì ni. Fine. So ìyẹn justify wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ tó, ẹ̀sìn Christianity àti Islam kì í ṣe tiwa. Ẹ̀sìn àjòjì ni, ẹ̀sìn tó fi wá, tó wá introduce fún wa ni. Táwa àwọn bàbá ńlá wa wá gbà, àwa ọmọ náà wá gbà títí, títí, títí táa wá dé bá bẹ̀ débi wípé ẹlòmíì nínú wa gan, ní irú nǹkan tí ẹ̀sìn yẹn ti ṣe fún wa àti àwọn ìwàásù tí wọ́n ti fi ẹ̀sìn yẹn wàásù fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan ò mọ̀lé mọ́. Ẹlòmíì gan torí àwọn ọ̀rọ̀ ogun ìdílé, ègún àtìrandíran, ègún ìdílé ni eléyìí. Tí nǹkan kan bá ṣe, torí bá fọ́, wọ́n lè ní ègún ìdílé ni. Tó ẹ̀dọ̀ bá dùn, wọ́n lè ègún ìdílé ni. Tí nǹkan kan bá ń ṣe, wọ́n á ní ègún ìdílé ni. So gbogbo eléyìí jẹ́ kí ọkàn wa kó sá kúrò nídìí nǹkan tí àwọn bàbá ńlá wa fi lẹ̀. Débi wípé àwọn ìyà tí kò yẹ kó máa jẹ wá káàkiri bẹ̀rẹ̀ sí ní jẹ wá. Ẹ ṣeun bàbá mi Ọládipúpọ̀ Michael, ẹ ṣeun bàbá wa Ẹyẹ́tẹ́tọ́sà. Now, ibi tí mo wá fẹ́ lọ gangan lénìí ni pé kí nìdí gbogbo àwọn ibi tí mo lọ yẹn mo yà ń bẹ̀ nítorí pé mo sọ wípé ẹ̀sìn àjòjì. Àbá ìmọ̀ a lè rí Christian àbí Muslim tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àbí tí wọ́n sì máa tún gbọ́ ní ọjọ́ iwájú. Kó má ba dàbí wípé mo pe àwọn lẹ́sìn àjòjì, wọ́n wá ń bínú. Ẹlòmíì gan tó bá ti gbọ́ ẹ̀sìn àjòjì yẹn, inú á ti rún, á ti lọ. But the fact still remains. Now, mo yà síbi ibẹ̀ yẹn nìyẹn. Ní ìgbà tí ẹnu ọjọ́ mẹ́ta yìí mo máa ń rí tí àwọn èèyàn máa ń sọ̀rọ̀, ẹlòmíì wà tó jẹ́ wípé ó wà open minded, ẹlòmíì wà tó jẹ́ wípé kò sí bó ṣe lè wà deep rooted sínú àwọn ẹ̀sìn méjèèjì yìí. Tí ẹ bá ń sọ̀rọ̀ something contrary to those ẹ̀sìn, á fẹ́ gbọ́ nǹkan tí ẹ̀ ń sọ. Now, most people lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n á wá máa béèrè béèrè wípé kí ló dé tó jẹ́ wípé tí n bá ṣe àdúrà lọ́ máa ń pè é. Tẹ bá dẹ̀ wò àdúrà, kí ni ìtumọ̀ àdúrà ní ilẹ̀ káàárọ̀ oòjíire? Tá bá ní ká translate àdúrà ní ilẹ̀ káàárọ̀ oòjíire, a máa wò pé nǹkan tá a dù, tá a fi agbára káká dù. Mi ò mọ̀ bóyá ẹ̀ ń follow mi. Tá bá sọ pé àdúrà, Nǹkan tí a fagbára káká dù tí ò easy fún wa ṣáṣá dù, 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 dù. Ẹlòmíì lè dù kó lè bá, ẹlòmíì lè dù kó má lè bá. Ìdí tí a fi rí wípé èdè àdúrà yẹn kì í ṣe èdè ti ilẹ̀ káàárọ̀ oòjíire. Nǹkan tí àwọn bàbá ńlá wa máa ń pè ní ìwúre. Ká wú ire, ká harvest goodness tó wà nínú ayé yìí. Ká harvest ẹ̀ pẹ̀lẹ́nu wa wípé okay, tí a bá sọ wípé ní lágbára Olódùmarè, gbogbo nǹkan tí à ń ṣe yìí á bọ́ sójú ẹ̀, gbogbo nǹkan tí à ń lé á bá láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn ẹni tí ò rọ́mọ bí, á rí bí. Ẹni tí ò rí ilé gbé, á rí gbé. Ẹni tí ò rí ohun rere tí ẹgbẹ́ ń ṣe nílé ayé tí ò rí ṣe, á rí ṣe. Ìyẹn ti kúrò ní àdúrà ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó ti di ìwúre with authority ni àwọn bàbá wa fi ń wúre, tí wọ́n ń wú, tí wọ́n harvest ẹ̀, they harvest it. Wọn ò kí ń dùúrà. So at what point ni àwọn èdè kankan tí ò kí ń ṣe tiwa mix mọ́ tiwa? Báwo la ṣe bára wa níbi tí a bára wa yìí? Àwọn kan ló péra wọn jọ nígbà tí wọ́n gbé Christianity yìí wá. Wọ́n wò wípé okay, tí a bá sọ wípé káwọn people yìí máa sọ èdè abínibí àwọn bàbá ńlá wọn, kó máa pè bí àwọn bàbá ńlá wọn ṣe ń pè é, ọkàn wọn sì máa máa fà lọ títí sí nǹkan tí àwọn bàbá ńlá wọn ṣe. Now wọ́n wá wò wípé ìwúre yẹn ká demonize ẹ̀, ká sọ ní àdúrà. Nǹkan tí wọ́n ń dù kí wọ́n tó rà. Ó wá di wípé gbogbo wa máa wá ní, "À, mo fẹ́ ṣàdúrà fún ẹ." Instead of àwọn, tẹ bá rí àwọn àgbàlagbà dáadáa, ìyá mi Mary Olóyèdé, ẹ káàbọ̀. Bàbá àbí ìyá mi Arẹwà, ìyá mi Arẹwà ní Tọ́pẹ́, love you so much. Arẹwà gidi ní yín lóòótọ́. So ìdí nìyẹn tí wọ́n wá fi demonize ìwúre. Tá bá sọ wípé jẹ́ kí n ṣe mọ̀ pé ní Ìjẹ̀bú, tẹ bá rí àwọn ìyá Ìjẹ̀bú yẹn, wọ́n á fọ́, "Jẹ́ múre rẹ, má wúre rẹ, ìwọ ọmọ ẹ̀, ṣé kó bọ́rí, bọ́rí pé kí múre rẹ." So wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n àwa nínú ẹ̀sìn àjòjì, we don't get to hear ìwúre, we get to hear àdúrà. That is why when you want to ṣe àdúrà, you have to sweat. You have to work. You have to, even níbi tẹ́lòmíì tí ń ṣe àdúrà yẹn, orí máa máa fọ́, á dẹ̀ máa ṣe kíni, á dẹ̀ máa vibrate nídìí ẹ̀. But mo rí wípé, mo sorry, but the truth be told, mo rí wípé tí n bá ń ṣe ìwúre pẹ̀lú babaláwo, I just sit and the babaláwo is doing some things tó ń jẹ́ kí ọkàn tèmi balẹ̀ wípé okay, gbogbo àwọn nǹkan tí babaláwo yìí ń pè, gbogbo àwọn ifá tí babaláwo yìí ń pè sí ẹbọ, àbí gbogbo àwọn ohun tí ìyá olórìṣà yìí ń pè nígbà tí n bá ń bọ òrìṣà kankan tí mo ṣe ìwúre, ó ń jẹ́ kí ọkàn tèmi balẹ̀ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire wípé àwọn nǹkan yìí ló máa tún assist ìwúre yẹn láti gbà. So I don't need to sweat. I don't need to sweat it. I don't need to, I don't, mo need láti dù. Mo kàn ní láti prophesy pẹ̀lẹ́nu mi ni. Mo ní láti command ẹ̀ ní pé nínú ayé yìí, ohun tí mo fẹ́ rèé, òun ni harvesting good, the goodness of this earth. Now, part of it náà ni àbọrú, àbọyè, àbọ̀ ṣíṣẹ. Nígbà tí a bá sọ wípé àbọrú, àbọyè, àbọ̀ ṣíṣẹ, àwọn ẹlẹ́sìn àjòjì ti jẹ́ kó yé wa wípé ohun awo ni. No, ohun gbogbo àwa ọmọ káàárọ̀ oòjíire ni. Èdè wa ni. Ṣùgbọ́n torí wípé àìgbọ́ èdè wa yé, a ti wá mú àwọn kọ̀ọ̀kan nínú àwọn èdè wa, a ti demonize ẹ̀, a ti rò wípé it is wrong for us to use it. A ti wá mú àwọn kọ̀ọ̀kan, a ti yọ kúrò, a ti gbé sẹ́gbẹ̀ẹ́, a ti wípé àwọn eléyìí ẹ̀ṣà ni wọ́n, kò da. Àwọn babaláwo ló ní, àwọn olórìṣà ló ní, àwọn ẹlẹ́bọ ló ní. No! Kí ni ìtumọ̀ àbọrú, àbọyè, àbọ̀ ṣíṣẹ? Tí ẹ bá translate ẹ̀ ní etí yín gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire tó gbọ́ èdè káàárọ̀ oòjíire jìnnà.
Gbogbo ẹbọ tí ń bá máa rú, ó máa máa ṣe kí ni? Màá máa bọ́ lábọ̀ rú, á máa rú débi tí ó yẹ kó dé. Ìyẹn ni wípé nínú ẹbọ tá ń bọ, ní ẹnu ẹbọ tá ń rú láyé yìí, òun ló ń jẹ tá ń jẹ. Ìyẹn ni wípé ẹbọ tí mò ń rú fún ẹnu mi yìí o, á máa rú oúnjẹ. Àbọ̀yè yẹn means pé oúnjẹ tí mò ń jẹ yìí o, tí mo fi ń bọ ẹnu mi yìí o, àjẹyè ni. Tí mo ṣe ń jẹ sí ẹnu mi yìí, àbọ̀ ṣíṣẹ means wípé gbogbo bí mo ṣe ń bọ ẹnu mi yìí o, tí mo ṣe ń fún lóúnjẹ, tí mò ń jẹun, gbogbo ohun tí ń bá wá ń fi ẹnu mi yìí béèrè fún, á máa ṣẹ. Tí n bá ní pé okay, tẹ bá rí ẹni tí kò wẹ̀ for a very long time, ẹ rí wípé ara gan máa máa ní, kò ní wà okay. Omi tá ń dà sára yẹn, a fi ń rúbọ fún ara wa ni kí ara wa lè lélẹ̀. Ẹ rí wípé tẹ́lòmí bá sick àbí tó bá rẹ̀, or tó bá feel tired, tó bá feel nervous, tó bá bọ́ sábẹ́ shower, tí omi yẹn bá máa fi dé body ẹ̀, gbogbo nervous system ẹ̀ yẹn máa wà, ó máa máa calm. A máa calm, a máa cool, ọpọlọ ẹ̀ á máa cool. Ó bọ body ẹ̀, ó bọ system ara ẹ̀, ó bọ skin ẹ̀. Inú omi yẹn, ó máa wọnú skin ẹ̀, ó máa wọnú body ẹ̀. Á jẹ́ kí gbogbo ara ẹ̀ kó ṣe kí ni, kó wálẹ̀. Ó bọ system ẹ̀ ni. Kò dìgbà tí, nítorí àìgbédè ni la máa fi ń rò wípé, ah, ó dìgbà tí babaláwo bá pèsè nǹkan kan ńlá kan sínú àwo kan, ìyẹn means pé ẹ ti rúbọ nìyẹn. Gbogbo nǹkan tí Yorùbá believe láyé ìgbà yẹn, tí àwọn bàbá ńlá wa believe ni wípé gbogbo àwọn daily life wa la fi ń rú ẹbọ. Tí n bá mú irun mi bí mo ṣe mú irun mi yìí nísìnyí, ẹ rí wípé mo ṣe, ẹ̀yin gan sọ wípé, "Ah, irun yìí máa fit mi, ó fine o." Mo bọ ẹlẹ́dàá mi nìyẹn wípé ẹlẹ́dàá mi, mo tún ẹlẹ́dàá mi ṣe kí ẹlẹ́dàá mi lè ṣe kí ni, kó lè gbè mí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Mo túnra ṣe, mo wọṣọ tó dá sára mi. Ìtumọ̀ ẹ̀ ni wípé mo jẹ́ kí ẹ ṣẹ̀ mọ̀, ẹlẹ́dàá mi rí wípé mò ń túnra ṣe, mò ń tún gbogbo ara mi ṣe. Ẹlòmíì máa ní wípé mi ò fẹ́ wàhálà o, ìdùnnú àti ayọ̀ lòún fẹ́. Ó fi ń bọ spirit ẹ ni wípé you don't want your spirit to be dull. You want your spirit to be lively. You want to be happy. Now, gbogbo àwọn ibi tí mo yà yìí, mo yà bẹ̀ ni. Àwọn kan wá ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé kí ló dé tó jẹ́ wípé tí n bá ṣe ìwúre, àbí tí n bá gbàdúrà, sorry, kí n pè ní èdè tí a máa ń pè, torí ìgbà tí èmi náà ṣe Christianity, tí mo ṣe Islam, àdúrà náà ni mò ń pè. Ah, mo máa ń gbàdúrà ní church, mo máa ń gbàdúrà ní mosque. Tí n bá ti gbàdúrà báyìí, àdúrà mi máa ń gbà ní. Mo dẹ̀ forúkọ Jésù pé ó dẹ̀ ń jẹ́ fún mi. They say it pẹ̀lú gbogbo boldness wọn. But do you know pé kò kí ń ṣe orúkọ Jésù ló ń ṣiṣẹ́ fún ẹ? Kò dẹ̀ kí ń ṣe orúkọ Muhammad ló ń ṣiṣẹ́ fún ẹ. Ẹlòmíì bí ló ti máa bínú. Àní, "Ah, ẹni yìí o, nítorí pé ẹ fẹ́ kí gbogbo àwọn èèyàn ṣe ìṣẹ̀ṣe by force." No, it's not by force, but I just feel I owe you a duty to tell you the truth. Kì í ṣe orúkọ Jésù ló ń ṣiṣẹ́ fún gbogbo wa nígbà yẹn. Kì í dẹ̀ ń ṣe Bisimilahi 2 million tá mọ̀ ké, Kùrìsíù 1,000 tá mọ̀ ké, òun ló ń ṣiṣẹ́ fún wa. Ẹ mọ ẹni tó ń ṣe magic yìí. Gbogbo wa la lè deny fact yẹn wípé ó ní ìdílé kan tá a ti wá. Ibi tí wọ́n ti disassociate wa pẹ̀lú ìdílé wa nìyẹn o. Now, nínú ìdílé tá a ti wá yìí, a ní àwọn òrìṣà kan bẹ̀. Ṣé wá rí àwọn òrìṣà yìí, òun ni àwọn bàbá ńlá wa tí wọ́n ti ń bọ ní ìgbà ìwáṣẹ̀ kó tó di wípé wá kọ àwa tí wọ́n ti wá disattach wa àbí tí wọ́n ti yọ wá kúrò lára ìdílé wa táwa gan ẹ̀rù tí ń bà wá. Tí a bá lọ sílé, wọ́n máa pa wá, wọ́n máa jẹ wá. Ṣé ẹ mọ̀ wípé òrìṣà yìí wà níbẹ̀? Àwọn tó wà ní village yín, tó wà ní ìdílé yín yẹn, òrìṣà yẹn ti máa nawọ́ mú ẹnìkan nínú lineage yín, nínú family yín, nínú generation tí ẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni yẹn ló máa jókòó sí ìdí òrìṣà yẹn. Ìdí òrìṣà yẹn tí ẹni yẹn wà yẹn, duty ẹ̀ Ni wípé kó máa sọ wípé gbogbo àwọn ọmọ ìjọ́kíjọ́ tó bá máa bọ òrìṣà yẹn, ọjọ́kọ́jọ́ tó bá ń jí láàárọ̀ báyìí, ó máa máa sọ fún òrìṣà yẹn pé gbogbo ibikíbi tí ọmọ ìdílé yìí bá wà, kò need láti mọ orúkọ ẹ̀, kò need láti mọ orúkọ ìyá ẹ̀, kò need láti mọ ẹyẹ tó ṣu ẹ́, but so long tó jẹ́ wípé DNA ẹ, DNA ìdílé yẹn ni. Oh, you are a legitimate child of that family, of that generation, of that ìdílé. Tó bá ti ń ṣe ìwúre wípé gbogbo ọmọ ìdílé yìí, Ọbàtálá, bóyá bí Ọbàtálá lẹ̀ ń bọ ìdílé yín nísìnyí, gbogbo ọmọ ìdílé yìí Ọbàtálá bá mi máa ṣọ́ wọn, tó bá rìn lọ, kó má pàdé ibi lọ́nà, kí wọ́n má mórí ṣẹ́kú, tó bá ń ṣe òwò, kó máa jèrè, gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe kó máa bọ́ sójú ẹ̀, gbogbo ohun tẹ́gbẹ́ gbogbo àwọn ọmọ ìdílé yìí bá ń ṣe nírọ̀rùn, tó ń dùn tó ń dán, kí àwọn ọmọ ìdílé yìí náà kí nǹkan kan má ṣe wọ́n, kí ibi má ṣe wọ́n, kí wọ́n má rìnrìn nù. Gbogbo bó ṣe, bí ìlú ò ṣe fararọ yìí, gbogbo ibikíbi tí àwọn ọmọ ìdílé yìí bá wà pátápátá nínú ìlú yìí, ẹ má jẹ́ kí wọ́n sọnù kan tó sọnù. Gbogbo àwọn tó wà lókè òkun, ẹ má jẹ́ kí wọ́n gbókùú wọn tàjò bọ̀. Gbogbo àwọn ìwúre yẹn pátá ni ẹni tó òrìṣà ìdílé yín mú yẹn. Take it or leave it, it's true. Gbogbo ìwúre yẹn pátá ni ẹni tó jókòó sí ìdí òrìṣà ìdílé yín yẹn máa máa ṣe, tó máa máa sọ. A máa sọ every time tó bá ti ń ṣe ìwúre pé gbogbo àwọn ọmọ tó wá láti ìdílé yìí pátá, gbogbo ibikíbi tí wọ́n bá wà, mo fẹ́ kó bá mi lọ ṣíji bò wọ́n. Wọn ò gbọdọ̀ ràrìnù. Tí iná bá ń jó, tí olè bá ń jà, bí ọ̀nà ò bá da, bí ilé, ìjọ́ tẹ́bí bá ń palé, wọn ò gbọdọ̀ sí nílé, ìjọ́ tóbi bá ń pa ọ̀nà, wọn ò gbọdọ̀ rìn lọ́nà. Ìgbà yẹn ni ẹlòmíì máa escape àwọn ikú òjijì kan tó máa sọ wípé, "Ah, inshallah, òun ló save òun. Ìgbà tó accident yẹn fẹ́ ṣẹlẹ̀, òun ṣe Allah, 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 òun ṣe Jésù, Jésù, lórúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù. Ah, ọpẹ́ ni fún Jésù, òun lọ gbégbá ọpẹ́ ní ṣọ́ọ̀ṣì àbí òun lọ gbégbá ọpẹ́ ní mọ́ṣáláṣí." Rárá o. Ẹni tó wà nídìí òrìṣà ìdílé yẹn tí ó nawọ́ sí òòṣà yẹn gangan ló yẹ kó wá lọ. Most of those miracles are from your lineage, from your hometown, from where you come from, tí ẹ̀sìn àjòjì ti sọ fún ẹ pé tó bá lọ sílé wọ́n máa pa ẹ́ jẹ yẹn. Ibẹ̀ ni. Either the person loves your mother or loves your father or hates your mother or your father. Duty demands wípé ìdí òrìṣà ìdílé yín tó wà yẹn, ó gbọdọ̀ máa ṣe ìwúre fún gbogbo ọmọ tó bá wá láti ìdílé yẹn. Lọ wo gbogbo àwọn ìyá olórìṣà pátápátá tẹ́ ẹ bá súnmọ́. Ẹ try ẹ̀. Àwọn ìyá olórìṣà tí ò bá wá láti family yín gangan, ẹ lọ súnmọ́ wọn. Bóyá ìgbà tẹ́ bá, ẹ mọ̀ pé a pọ̀ gan tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa, a máa ń like ká máa lọ sí ìta láti lọ ṣe nǹkan. Now, tẹ́ bá wá rí ìyá olórìṣà tí ẹ bá mọ̀ dáadáa, bóyá ẹ fẹ́ lọ ṣe nǹkan lọ́dọ̀ wọn, ẹ wá sùn bẹ̀ díjọ́ kejì. Ẹ máa fojú fílẹ̀, ẹ rí tí ìyá olórìṣà yẹn bá jí láàárọ̀, ó máa lọ sídìí òrìṣà yẹn, ó máa ṣe ìwúre. Gbogbo ìwúre tó bá wá ń ṣe, á máa ṣe tàwọn ọmọ ìdílé yẹn mọ́. It's her duty. It's her duty. Ó like àwọn ọmọ ìdílé yẹn o, kò like, ó gbọdọ̀ ṣe àkójọpọ̀ wọn, kó kó wọn pọ̀ pé gbogbo ọmọ tó bá wá láti ìdílé yìí, bóyá Ṣàngó lẹ̀ ń bọ, á pé Ṣàngó kó bá mi ṣíji bò wọ́n. Bó jẹ́ Ògún lẹ̀ ń bọ, á pé Ògún, gbogbo àwọn ọmọ ìdílé yìí wọn ò gbọdọ̀ ṣẹran Ògún. Ọmọ ẹni kí wọ́n máa jẹ, kí wọ́n máa jẹ, tó bá lọ kán bọ̀, àyúnlọ àyúnbọ̀ ni wọ́n yẹnu. Ìwọ ó wá lọ, ó wá ṣe accident á wá ṣẹlẹ̀, ìjàmbá ọkọ̀ máa ṣẹlẹ̀. Wà wá rí wípé ìwọ nìkan ló kú láàárín wọn. Wà wá ní, "Ah, orúkọ Jésù ló save ẹ." Ṣé àwọn yòókù yẹn wọn ò mọ Jésù ni? Àbá àwọn yòókù yẹn wọn ò mọ, kí ló ti ń pe orúkọ ẹ̀? Wọn ò mọ ànábì. Bàbá mi Olúwa ló gbọ́n. Abídèmí, ẹ káàbọ̀ sórí ètò. So gbogbo wọn yẹn pátápátá, kò sí ìbẹ̀rù pẹ̀lú ìtìjú Mọ́ fún àwọn bàbá wa. Ṣeun bàbá mi Oyèsọ̀sìn. So kí là ń tijú ibi tá a ti wá fún? Mo mọ̀ pé a lot of people will not like what I've said tonight or what I'm saying tonight. Some people are naturally gifted, but we can't, it's just that we have been indoctrinated for so long, so we can't think out of the box of religion. Ìdí nìyẹn tẹ máa fi rí àwọn èèyàn tí wọ́n máa ṣe nǹkan burúkú, tí wọ́n máa sọ wípé, "Ah, Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ kó rí bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́," everything must associate with Ọlọ́run, God. Ẹlòmíì gan tó bá tún fẹ́ sọ̀rọ̀ síbi tó yẹ kó sọ̀rọ̀ sí, á wá máa ní astagfirullah, Ọlọ́run dáríjì mí. Nǹkan tó ń sọ yẹn, òtítọ́ ọ̀rọ̀ ló fẹ́ sọ, wà wá máa béèrè fún ìdáríjì láti sọ òótọ́ ọ̀rọ̀. Ṣé rí wípé ibẹ̀ yẹn ni wọ́n ti indoctrinate wa dé, débi wípé àwa náà ò wá lè dánú rò wípé, but ẹ dúró ná. Ilé ayé tá a wà yìí, ta ni Ọlọ́run pè jókòó láti sọ fún pé èmi ni mo jẹ́ kí kíní yìí ṣẹlẹ̀, èmi ni mo jẹ́ kẹ́ni yìí hùwà báyìí, èmi ni mo jẹ́ kẹ́ni yìí ṣe báyìí, Ọlọ́run ló ní pé kó ṣe báyìí, èṣù ló ní pé kó ṣe báyìí. Ta ni Ọlọ́run pè jókòó láti sọ bẹ́ẹ̀ fún? Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, tó bá jẹ́ wípé mo ṣíra mi sí ìhòhò ni, á ti pé 1.5K ńbí. Ṣùgbọ́n ìgbà tó ti jẹ́ nǹkan tó jẹ́ religion níbi tí wọ́n tì wọ́n mọ́ yẹn, wọ́n máa ṣe kíni? Wọ́n máa máa wá, wọ́n máa máa lọ ni. Wọ́n á máa lọ because wọn ò fẹ́ gbọ́, because they love it the way they are. And ṣé ẹ wá rí the beautiful part of ìṣẹ̀ṣe ni wípé we don't force people. What we do these days is to enlighten. À ń ṣíra wa ní òye ni, à ń kọ́ra wa ní ìmọ̀ ni. Èyí tó kù díẹ̀ káàtó tí kò yé wa là ń jẹ́ kó yéra wa. Tí ò bá kí ń ṣe wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bí àwọn ẹlẹ́sìn àjòjì ṣe fẹ́ attack wa, tó ṣe attack wa, òun ló fà tá fi dáhùn. We don't have time to say by force. And let me tell you one thing, the most hypocritical part is that most of these people tí wọ́n ń tijú wípé kó má rí ẹ nídìí pé o ti padà sínú ìṣẹ̀ṣe yẹn, most of them are eating from, in fact, they cannot do without it. It is their power, it is their source of power. Ibẹ̀ ló ń sá lọ lẹ́yìn. Ìwọ ìyàwó tó ń wò wípé, "Ah, ọkọ mi ò gbọdọ̀ ká mi mọ́ díẹ̀." Ìwọ ọkọ tó ń wò pé, "Ah, ìyàwó mi ò gbọdọ̀ ká mi mọ́ díẹ̀." Ó mọ̀ bóyá nǹkan tí ìyàwó ẹ àbí ọkọ ẹ ń ṣe nìyẹn. But òun náà tí wọ́n ń tijú ẹjọ́, wọ́n ń tijú ra yín. Ẹ fẹ́ sọ fúnra yín, ẹ fẹ́ bá ara yín sọ. Ọ̀rẹ́ ò lè sọ fún ọ̀rẹ́ wípé, "Ah, ìṣẹ̀ṣe làgbà o." I don't know why these things, I don't, it's common sense. It is common sense. Kí ló dé tó jẹ́ wípé àwọn tó ń preach ẹ̀sìn àjòjì fún wa, kí ló dé tó jẹ́ wípé wọn ò lè máa sọ èdè ibi tí wọ́n ti gbé ẹ̀sìn àjòjì yẹn wá? Why do they have to, you know, translate it in our own language? Nígbà tí wọ́n gbé ẹ̀sìn Israel wá, mélòó nínú àwọn pastor yín? Ṣé bá àwọn Mùsùlùmí tí ẹ̀ ṣì ń try? Àwọn Mùsùlùmí tí ẹ̀ ṣì ń sọ èdè Lárúbáwá, wọ́n sì ń sọ èdè Àràbó. Mélòó nínú àwọn pastor yín ni wọ́n gbọ́ ìjìnlẹ̀ èdè àwọn Israelite? Ìyá mi Bukky Oguns, mo kí yín, ẹ káàbọ̀ màámi. Love you, my mother. So, mélòó, mélòó, mélòó nínú àwọn pastors tí wọ́n understand èdè Israelite? Mélòó nínú wọn? Mélòó nínú wọn ló understand èdè Rome? Mélòó nínú wọn ni wọ́n understand èdè wọn ní Nazareth? Mélòó nínú wọn ni wọ́n understand èdè tí wọ́n ń sọ ní àwọn ìlú tí wọ́n ti gbé ẹ̀sìn wá yẹn? Egypt, gbogbo àwọn ìlú bẹ́ẹ̀ yẹn, mélòó nínú wọn tó lè sọ èdè yẹn? They don't even understand. They don't even know if these stories were true. Now, nǹkan tí wọ́n fẹ́ fi water down ìṣẹ̀ṣe nìyẹn.
Wípé àwọn bàbá ńlá wa wọn ò lákọsílẹ̀, wọn ò mọ nǹkan kan, wọn ò ṣe nǹkan kan, àkọsírí ni wọ́n mọ̀. Kí ló dé? But àwọn Kristẹni wọ́n kọ story wọn lẹ̀. But most of these stories that are written in the Bible is false. They want our forefathers to write it down. But guess what? Olódùmarè fún wa ní nǹkan tó unique without writing it down. For somebody láti fi odù, gbogbo odù Ifá kó lè há sórí, kó lè kà á, kó lè mọ̀ ọ́, kó lè dá, kó lè kí. For somebody láti jókòó sídìí òrìṣà, kó lè kí òrìṣà yẹn, kó òrìṣà yẹn gan gbéra. For somebody tó jẹ́ ọlọ́dẹ kó lè wọ dẹ̀gbẹ́ lọ, kó lè mọ more than 250 plants, kó mọ orúkọ wọn, kó mọ iṣẹ́ tó ń ṣe, kó mọ ohun tó lè pè sí ewé kọ̀ọ̀kan tó máa fi jẹ. Our forefathers, wọ́n ju àwọn people yìí lọ in all ramifications. Kí àwọn bàbá wa tó lè mọ èèwọ̀ kọ̀ọ̀kan tó de ẹranko kọ̀ọ̀kan nínú igbó, kán tó lè mọ ẹranko tó jẹ́ wípé tó o bá rí wàá pa, tó o bá rí o ò gbọdọ̀ pa, tó bá fẹ́ pa, nǹkan tó máa ṣe rèé. Kán tó lè rí ẹtù tí inú ń run, tí wọ́n mọ̀ wípé, ah, àwọn ò gbọdọ̀ pa ẹtù yìí o, inú ń run lásìkò yìí o. If not, táwọn bá pa, inú rírun ló máa pa ọlọ́dẹ tó pa ẹtù yẹn. Our forefathers, they were great. They were great. They have this knowledge. Now, ó ní nǹkan kan tí mo gbọ́ ní history nígbà kan ní ẹnu bàbá wa kan nínú ìṣẹ̀ṣe nípa òṣùmàrè, that is the rainbow tí ó máa ń yọ ní ojú ọ̀run. Wọ́n ti sọ fún wa nínú Bíbélì wípé tá a bá ti rí rainbow, wípé rainbow yẹn means wípé Ọlọ́run, God of Israel, wípé ó ń sọ wípé òun promise wípé òun ò ní fi omi pa ilé ayé rẹ́ mọ́. So ìtumọ̀ rainbow nìyẹn. But in the real sense, ìtumọ̀ rainbow kọ́ nìyẹn. Wípé tá a bá ti rí rainbow báyìí, ìtumọ̀ ẹ̀ ni wípé Ọlọ́run ò ní, ó ti rántí promise ẹ̀ tó ṣe fáyé wípé Ọlọ́run ò ní fomi pa ayé rẹ́ mọ́. No! Rainbow means wípé, bàbá mi kan wá sọ ìtumọ̀ ẹ̀ fún mi wípé ó ní ejò kan láàárín àwọn ejò. Erè ni python, but it's not an ordinary python. It's python tó wà spiritual. Ṣé mọ̀ wípé gbogbo àwa obìnrin kan náà ni ìyá mi. Obìnrin tún ju obìnrin lọ nínú ayé yìí. Now, bí python yìí ṣe rí nìyẹn. Python yìí ó jẹ́ python tó jẹ́ wípé ó ti, it's a very, ẹ má jẹ́ kí n la gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ó wà very spiritual. Ó jẹ́ python alágbára tó ti rọ́ṣà, tó lè ṣe wonders. So python yìí tó bá ti fẹ́ wẹ̀ nínú odò, ó máa pọ̀, báwo lọ ṣe pé ẹyin erè ẹ̀, ẹyin erè ẹ̀, ẹyin erè yẹn tí ó bá pọ̀ yẹn, ó ní, ó dàbí, wọ́n ní ó dàbí, kò sí nǹkan tá, òun ní nǹkan àlùmọ́nì tó lágbára jù láyé yìí. Ó ní oríṣiríṣi colour. So tó bá pọ̀ ẹyin erè yẹn sílẹ̀, tó bá pọ̀ sílẹ̀ báyìí, iná tó máa ń jáde láti inú the reflection tó máa ń jáde láti inú ẹyin erè yẹn ló máa ń lọ sí ojú ọ̀run níbi exact place tó pọ̀ sí yẹn. A wá lọ sójú ọ̀run ló máa create colour rainbow yẹn. So wọ́n wá sọ wípé ní ayé àtijọ́, even up till now, àwọn, bẹ́ẹ̀ ni, tó bá ti wá pọ̀, rárá, inú kiní ni wọ́n sọ wípé ó máa ń wà, inú igbá. Wọ́n ní tó bá ti wá pọ̀ wípé ó máa wá, iná tó bá wá láti ibẹ̀, ó máa wá sí ojú ọ̀run.
Òun ni rainbow tí a máa ń rí yẹn. Now, wọ́n ní láyé àtijọ́ pé àwọn ọlọ́dẹ ló máa ń ní power enough àti àwọn alágbára ló máa lọ síbẹ̀ ni wọ́n máa lọ gbé calabash yẹn, tí wọ́n máa lọ gbé igbá yẹn. Wípé immediately tí wọ́n, nítorí wípé kíní yẹn wọn kì í fọwọ́ kan, pé ẹni tó bá fọwọ́ kan, bẹ́ẹ̀ ni, wípé ẹni tí ó bá fọwọ́ kan, wípé wọn kì í fọwọ́ kan, pé ẹni tó bá fọwọ́ kan ó máa dẹ́tẹ̀ ni. Ẹ̀tẹ̀ yẹn náà ló máa bá kú. So ó ní bí àwọn alágbára yẹn ṣe máa ń gbé, tí wọ́n máa ń gbé lọ, tó máa fi ṣe nǹkan agbára. Kódà ẹni tó bá rí gbé, wọ́n dẹ̀ máa ń sọ wípé ẹni tó bá ti lè rí gbé báyìí, wípé àwọn bàbá wa yìí sọ fún mi wípé tó bá ti lè rí gbé báyìí, wípé tó bá di ní alẹ́, erè yẹn máa wá bí ọdẹ sí ilé ẹni tó gbé yẹn. Ó máa wá bá ẹni yẹn nìkan ní gbogbo agbègbè yẹn ló máa jí, ó máa wá face ère yẹn. Ère yẹn á wá máa in a human form, ó máa béèrè lọ́wọ́ ẹ̀ pé nǹkan tó gbé láàárọ̀ yìí òun dà. Tí ẹni yẹn bá ṣe mọ̀ pé alágbára náà lẹni yẹn, tí ẹni yẹn ò bá ṣe ojú kòkòrò, okay, mo ti gbọ́. So ẹni yẹn tí kò bá ṣe ojú kòkòrò tó bá lọ gbé padà fún, ó máa bu nínú kíní yẹn tó fẹ́ bù fún, á bù fún, á dẹ̀ bá ti ẹ̀ lọ, ó máa disappear almost immediately. So ìgbà tí bàbá wa yẹn wá sọ ọ̀rọ̀ yẹn, wọ́n wá ṣà sọ so many things tó tún relate mọ́ gan àti àwọn nǹkan tó relate mọ́. So ó wá ní ọjọ́ kan, mo wá ń bọ̀ láti, èmi àtọkọ mi, a wá ń bọ̀ láti ìta, Ìtàló kan ló drive. Mo wá rántí mo wá rí rainbow. Mo wá wò pé kí n béèrè lọ́wọ́ òyìnbó yìí bóyá ó ti ẹ̀ mọ̀ túmọ̀ rainbow. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó rí kíní yìí, nítorí èdè Ìtàló ló a fi ń pè níbí, wọ́n ń pè ní arcobaleno. So mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "À, kíní tó taná yìí pé ṣé ó rí pé ṣé ó mọ̀ túmọ̀ ẹ̀?" Ó wá ní, pé arcobaleno ni. Mo wá ní bẹ́ẹ̀ ni, pé rainbow ni ní English. Ó wá ní rainbow. Mo ní yes. Mo wá ní ṣé ó mọ ìtumọ̀ ẹ̀? Ó wá ní, pé myth has it. Ẹ wo bó ṣe ń sọ ní èdè Gẹ̀ẹ́sì o, ní èdè Ìtàló. Ó ní myth ló pọ̀ sílẹ̀ wípé tí àwọn tó lágbára bá dé bẹ̀, wípé wọ́n máa trouble una, báwo lọ ṣe pé? Ẹ má bínú o, network ni o. So ó ní wípé tí, ẹ̀hẹn, ó ní pé tí èèyàn tó bá ní agbára tó bá dé di pot yẹn pé ó máa bá magic pot. Ó sọ ní èdè Ìtàló, ó tún wá sọ ní c'è un magic pot si chiama. Ó ní wọ́n máa bá ní díẹ̀. Ó ní pé ẹni tó bá lágbára ló lè gbé. Pé nǹkan táwọn bá lẹ́nu àgbàlagbà àwọn nìyẹn. But àwọn òyìnbó yìí, same àwọn òyìnbó yìí ló sọ fún wa wípé tí àwa bá ti rí rainbow, wọ́n kọ sínú ìwé fún wa wípé tí a bá ti rí rainbow, nǹkan Ọlọ́run God ló tan rainbow yẹn láti fi rántí wípé òun ò ní fomi payé rẹ́ mọ́. So that àwa dúdú, a ní ṣe kíni, a ní mọ ìtumọ̀ ẹ̀. A dẹ̀ lose power láti mọ nǹkan tí kíní yẹn stand for. A máa lose ìmọ̀ kíní yẹn for life. So tí Italian person bá mọ irú nǹkan báyìí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń sọ story yẹn, wọ́n ń sọ, how many more spiritualities tí àwa náà ò mọ̀, tí wọ́n dẹ̀ ń sọ fún àwọn ọmọ tí wọn tó jẹ́ pé àwa dẹ̀ wà blind to it. So that is why you have to go back to your spirituality, because èèyàn tó gbé nǹkan wá fún ẹ kò ní gbé wá fún ẹ pé kó fi dájú òun lọ. Àwọn bàbá wa tí wọ́n fún àwọn òyìnbó ní ifá, gbogbo nǹkan tí wọ́n fún wọn, tí wọ́n ń tẹ̀ wọ́n nífá, tó ń gbé wọn wọ gbódù, tí wọ́n ń ṣe gbogbo nǹkan. Tẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé. Tí wọ́n ń gbé wọn wọ igbódù, tí wọ́n ń tẹ̀ wọ́n fá, tí wọ́n ń fún wọn ní nǹkan àwọn bàbá ńlá wa.
It does not mean wípé àwọn òyìnbó yẹn máa wá lágbára jù wá lọ o níjọ́ iwájú, torí àwọn bàbá wa náà, wọn ò ní gọ̀ débi pé wọ́n máa gbé power wa pátápátá fún òyìnbó. Àwa ọmọ wọn gan wọn tí ì gbé fún wa ká máa lóyìnbó. So kò sí bí wọ́n ṣe lè mú Islam wá sí ilẹ̀ wa tí ẹ lè lágbára ju ẹni àwọn tó ní lọ, tẹ lè lẹ́nu ju, tẹ lè mọ nǹkan tí àwọn tó ní tí wọ́n ò mọ̀ nínú ẹ̀. Kò sí bí ẹ̀yin Mùsùlùmí àárín wa tẹ lè sọ pé ẹ lè command jíìnù, àbí báwo lẹ ṣe sọ pé ẹ máa ń command jíìnù, ẹ máa ń ṣe gbá agbára wà nínú Quran. Ẹ lè mọ̀ tó àwọn tó ní, kí ló ti ń porúkọ ẹ̀, Quran yẹn tí wọ́n gbé wá fún yín. Ẹ lè mọ̀ tó wọn, ẹ kẹ́ lè mọ̀ jù wọ́n lọ. So ká má máa sọ wípé àwọn tó gbé Christianity wá fún wa, ṣé wọ́n sọ fún yín wípé òkúta kan wà, àwọn Gẹ̀ẹ́sì tí wọ́n gbé, kí ló tán sọ pé àwọn wá ń ṣe, kí ló ti ń porúkọ ẹ̀ lọ́dọ̀ wa? Ṣé wọ́n sọ fún yín pé òkúta kan wà táwọn fi ń jẹ ọba lọ́dọ̀ tiwọn? Ṣé wọ́n sọ fún yín wípé igbá kan wà táwọn ń gbé fún ẹni tó bá máa jọba lọ́dọ̀ tiwọn, bí i tobìnrin, bí i tọkùnrin, tó máa fi ṣe ìbúra wípé òun á ṣe ìlú dáadáa in favour of them? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún wa wípé àwọn ní àwọn nǹkan ìṣẹ̀ṣe tí àwọn bàbá wọn lò láti fi ṣe kíni, láti fi búra kán tó bọ́ sórí oyè? Ṣùgbọ́n àwọn tá a pè ní àwọn tí wọ́n jọba lénìí ni wọ́n ti rí wípé àwọn ò yẹ káwọn wọ ìpèbí. It is barbaric. Nítorí pé kán lè ṣe kíni, kán lè dórí oyè yẹn, kán lè ṣe awúrúju, kán lè ba ilẹ̀ wa jẹ́, kán lè ta ilẹ̀ wa, kí wọ́n lè ta gbogbo góòlù, gbogbo ohun àlùmọ́nì tó wà nílẹ̀ wa, kí wọ́n lè tà á, kí wọ́n dẹ̀ lè ṣe kíni, kí wọ́n lè dojú ìlú yẹn bolẹ̀. Nítorí àti ní owó, nítorí àti ní ọlá, nítorí àti bẹ́gbẹ́ pé, nítorí ojú kòkòrò tiwọn. Wọ́n wá boycott gbogbo nǹkan pátápátá tó jẹ́ ọrọ̀ tí wọ́n ṣe fún ọba kó tó di pé ó jókòó sórí ìpèbí. Tó di pé ó jókòó sórí àga bàbá ẹ̀. Now, wọ́n á gbọ́ nínú ẹnu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n fi ọba jẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Torí mi ò ń pè ìlú wọn ní ìlú ọba. Ìlú wa ní ìlú ọba. Tẹ bá rí queen tí wọ́n dé adé fún, ẹ rí wípé nígbà tí wọ́n gbé fọ́tò ẹ̀ jáde, wọ́n sọ wípé eléyìí, ibi báyìí ló ti jí, eléyìí, ibi báyìí ló ti jí, eléyìí, ibi báyìí ló ti jí. Àwọn bàbá ńlá wa ni wọ́n rí pé wọ́n dé adé, ibẹ̀ làwọn tí rí ìmọ̀ wípé káwọn náà máa dé adé. Àwa gangan là ń dádé, àwa lọmọ aládé. Àwa la ní ọba. Àwọn ò kí ń ní. Wọ́n lè ní nǹkan tí wọ́n ń pè something like olórí wọn ní ayé àtijọ́. Ṣùgbọ́n ọ̀dọ̀ wa ni wọ́n ti rí wípé èèyàn ń dé nǹkan kan sórí, èèyàn ń dé adé. Àwọn bàbá wa ló ń dé adé. Ṣùgbọ́n gbogbo àwọn kiní wọ̀nyí, tí bá jẹ́ ọmọ kóòtù òjìrè tí mo gbọ́nà àlùmọ̀kọ́rọ́yí dé ipò ọba tí mo dẹ̀ mọ̀ pé àwọn kan ni wọ́n tì mí dé ipò ọba yẹn, ó máa ní àwọn ìgbésẹ̀ kan tó jẹ́ pé mo máa máa gbé tí bá ní ìfẹ́ ilẹ̀ mi láti make sure pé nǹkan kan padà bọ̀ sípò. Ṣùgbọ́n àwọn eléyìí olójú kòkòrò olè, òun ni most of them tí wọ́n wà lórí oyè wa. Ẹni àmọ̀rí ìbá kú ni wọ́n, wọn ò nífẹ̀ẹ́ ilẹ̀ yẹn rárá. Ìdí nìyẹn tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn tó gbé wọn sórí oyè tí wọ́n ń sọ fún wọn pé kó máa ṣe làwọn náà ń ṣe láti fi ba ilẹ̀ yẹn jẹ́, tí wọn ò dẹ̀ care bí ilẹ̀ yẹn ṣe dà lénìí. Ìdí nìyẹn tó jẹ́ wípé èmi àti ẹ̀yin tí a sì nífẹ̀ẹ́ ilẹ̀ wa la máa máa wá ìlọsíwájú fún ilẹ̀ wa ló máa máa ká wa lára. Ẹ mọ̀ dí, nítorí wípé ẹ̀jẹ̀ ọmọ ọkọ tó wà nínú wa ò ní já sùn. Ẹ̀jẹ̀ ọmọ ọkọ tó wà nínú wa kò ní jẹ́ a lè fojú borun. Àwọn tó ń sọ wípé nítorí wípé mo jẹ́ Mùsùlùmí, Kò mean wípé mi ò lè jọba ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ, ṣé àwọn babaláwo wa lè sọ wípé nítorí pé, àbí ká tiẹ̀ máa sọ wípé àwọn babaláwo wa, ká wá sọ wípé àwọn ọmọ ilẹ̀ Mọ́kà, wọ́n wá jẹ́ ìkan nínú wọn wá wá, ó wá kọ́ṣẹ́ awo, ó wá mọ̀ ọ́, ó jẹ́ babaláwo, ó wá padà sílẹ̀ Mọ́kà, ó wá sọ pé torí pé òun jẹ́ babaláwo, òun gbé wá láti ilẹ̀ káàárọ̀ oòjíire, ìmọ̀ tóun lọ gbé wá láti ilẹ̀ káàárọ̀ oòjíire kò mean wípé òun ò ní ẹ̀tọ́ láti jẹ olórí wọn ní Saudi mọ́. Ṣé wọ́n lè bá wọn dù? Wọn ò ní pa. Wọ́n máa pa dànù ni. Wọ́n á sọ wípé ó fẹ́ wá ba ayé àwọn jẹ́. Ó fẹ́ mú nǹkan àjòjì tí kì í ṣe tàwọn, ó fẹ́ lọ mọ́ àwọn nífun. Eléyìí ó balé jẹ́, yóò bọ̀nà jẹ́, yóò boko jẹ́, ọmọ atoko wá balé jẹ́. Wọ́n tètè yanjú ẹ̀. Ṣùgbọ́n àwọn tàárín tiwa, wọ́n dẹ̀ wá, wọ́n gbá àwọn ẹ̀bà tán, wọ́n tún wá di ọkọ mọ́ wa lórí. Wọ́n tún wá ń sọ fún wa wípé, kò ní kan, kò yẹ ká máa sọ pé nítorí pé ẹnìkan Krìstẹ́nì, torí pé ẹnìkan Mùsùlùmí kò ní right. Ṣèbí ọmọ Yorùbá ni gbogbo wa. Ọmọ Yorùbá ni wá, a deny fact yẹn. But we cannot also deny the fact wípé ìwọ fúnra ra ẹ ti fi legacy tí àwọn bàbá ńlá wa tí wọ́n fi sílẹ̀, o ti mú, o ti sọ pé kò dá mọ́, o ti lọ mú nǹkan àjòjì wá. Kò dẹ̀ sí bó ṣe lè mú nǹkan àjòjì yẹn wá, o fẹ́ wá sọ wá di ẹrú àjòjì ni. Ẹrú nǹkan àjòjì tó mú wá yẹn. And you know why tí wọ́n fi máa ń ṣe kinní yìí? Nítorí wípé wọ́n ti mọ̀ pé nǹkan táwọn mú wá yẹn, táwọn ti mú wá sí orí ilẹ̀ wa, kò sí nǹkan kan táwọn lè fi ilẹ̀ wa ṣe tí kinní yẹn lè jà fún wa lórí ilẹ̀ wa. Tí wọ́n fi àáfàá sórí oyè ọba, kò bá ta ilẹ̀ wa di ọ̀la, kó bá ayé àwọn ọmọ ìlú jẹ́ dọ̀la, kó sọ ìlú di ahoro di ọ̀la, kò sí nǹkan tí Allah fẹ́ ṣe fún un. Torí Allah ò ní right lórí ilẹ̀ káàárọ̀ oòjíire. Wọ́n kàn ń pe orúkọ ẹ̀ ni. Kò sí nǹkan tí God of Israel fẹ́ ṣe fún un. Nígbà tí ẹ bá sọ pé mo fà ẹ́ lé God lọ́wọ́, kò sí. Nítorí wípé kí ni? God of Israel works for Israel. And it's not even the way tí àwa fi ń pe God of Israel lórí ilẹ̀ wa ni àwọn fi ń pè. Wọ́n mọ báwọn ṣe ń ṣe nǹkan wọn. Gbogbo nǹkan tá rí lórí social media yìí ti padà tú àṣírí ẹ̀sìn àjòjì. Ṣùgbọ́n àbòsí kò ní jẹ́ kí ọmọ káàárọ̀ oòjíire ó sọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ jáde nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ lẹ́nu. Wọ́n máa fi ọ̀rọ̀ àbòsí pẹ́ ọ̀rọ̀ sọ. Yes, ọmọ káàárọ̀ oòjíire ni mí. But since I don't believe in what my people believe anymore, I don't have right to rule them. I don't have right to láti ṣe olórí wọn fún anything. Now, nígbà tí wọ́n sọ wípé ọmọ Íbò fẹ́ gba ilẹ̀ káàárọ̀ oòjíire, ọmọ Íbò fẹ́ gba Èkó, ọmọ Íbò fẹ́ gba Èkó, ẹ ṣe sọ wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́sìn àjòjì láàárín wa lẹ máa gbé lórí jù. Ẹ ṣe sọ wípé kò mean wípé torí wípé ìyá ẹ̀ jẹ́ ọmọ Íbò, ó dẹ̀ wá sọ wípé ó sọ ní ìta gbangba wípé èdè wa wà barbaric. Lẹ bá yarí wípé what? Èdè wa táwọn baba ńlá wa sọ, èdè tiwa, àṣà wa ó wà barbaric. Ó wà backward, ó wà ṣe, ó ṣà fi ẹnu yẹpẹrẹ yẹn lẹ dì mú mọ́ lọ́wọ́. Tẹ sọ wípé kò lè lead yín. So ṣùgbọ́n ẹni tó ń wé òṣùká, tó jẹ́ wípé ó máa wé láìṣe pé ó wà ní desert, òun ló tọ́ láti jókòó sórí oyè. Ẹ rí pé ó lè ní yín. Ẹ rí pé ẹni, mo sorry, mo ṣe pé kí n má bínú lórí ètò yìí. Ṣùgbọ́n tá bá ń sòótọ́ ọ̀rọ̀, ó máa ń dùn mí torí pé nǹkan táyìn ò lè lọ ṣe, ẹ lè lọ sí Amẹ́ríkà nísìnyí. Ẹ lè lọ sí, kí ló ti ń pe orúkọ ẹ̀? Ilẹ̀ Gẹ̀ẹ́sì nísìnyí. Nígbà tí Williams àbí kí ló ń pe orúkọ ẹ̀? Harry tó lọ fẹ́ dúdú wá sínú ilé, wọ́n sun pa ní. Wọ́n sun pa nítorí pé wọ́n ti rí wípé nígbà tó bá ń bímọ dúdú, kò sí bí dúdú yẹn ò ṣe ní fẹ́ máa kó tó máa sọ̀rọ̀ àbí wùwà àbí take decision tó bá di níjọ́ iwájú, á fẹ́ máa fi àtàwà dúdú ṣe.
Nítorí wípé ó ti mọ̀ wípé ìyá òun dúdú ni, ìyá ìyá òun dúdú ni, ìyá tó bí ìyá ìyá láyà ìyá òun dúdú ni. Á fẹ́ máa wà sentimental kó tó gbé ìgbésẹ̀. Á fẹ́ máa wà sentimental kó tó gbé ìgbésẹ̀. Á fẹ́ máa wà sentimental kó tó take decision. Ìdí tí wọ́n fi sún Harry àti ìyàwó ẹ̀ pa nìyẹn. It is understandable anywhere. Nítorí pé ó threat, nítorí union yẹn threat existence wọn. Kì í ṣe eléyìí ò ń sọ̀rọ̀ pé, à, níbi tójú làdé yìí, ojú ìṣáájú ni. No! They are trying to guide whatever they have with everything in them. Nígbà tí wọ́n bá bí ọmọ, gbogbo àwọn ọmọ tí wọ́n ń bí nísìnyí, ọmọ yẹn máa máa, nígbà tó bá dé ipò àṣẹ, ipò agbára, ọmọ yẹn máa máa rí àwọn ibi tí wọ́n de èèyàn dúdú mọ́. Ọmọ yẹn náà á máa sọ wípé bóyá tí ọmọ tí àwọn Harry àti ọmọbìnrin yìí tọ́ bí, tí wọ́n bá di ní ọjọ́ iwájú tó bá sọ wípé ó tọ́ ní ọba, tí wọ́n wá gbé sí ipò ọba, á máa rí àwọn nǹkan kan tó jẹ́ pé ordinary people cannot see anymore. Á máa rí wípé, ah, àwọn ẹ̀yà ìyá mi ibi tí wọ́n ti ṣẹ̀dẹ̀ mọ̀ pé obìnrin ló lọ́mọ. Ẹ gbàgbé tó máa sọ pé, ẹ, bàbá ló lọ́mọ lòtítọ́, bàbá ló lọ. Obìnrin, because obìnrin ló tọ́ ọmọ, obìnrin ló gbé sínú, obìnrin ló fún lọ́mú. Obìnrin yẹn ló spend more time pẹ̀lú ọmọ. Obìnrin yẹn lọmọ yẹn máa ṣe tiẹ̀ jù. A ní so àwọn ìran ìyá mi tí wọ́n dúdú, ibi tí wọ́n tì wọ́n mọ́ rè. So àwọn nǹkan tó fi ń rule ayé rè. So àwọn nǹkan tó fi kó wọn lẹ́rù rè. So àwọn nǹkan táwọn ìran ìyá mi ò fi lè gbérí rè. Àwọn nǹkan tó fi ń lo white supremacy against àwọn race tó dúdú bíi ti ìyá mi rè. No. Ibẹ̀ yẹn lọ, nígbà tí ò kí ń ṣe ọmọ àlè. Ẹ̀jẹ̀ dúdú tó wà lára ẹ̀ yẹn á máa lò ó láti fi máa tú dúdú kalẹ̀. Ìyẹn làwọn ò fẹ́. Ibi táwa ti gọ̀ nìyẹn. Ìyẹn làwọn ò fẹ́. Ṣùgbọ́n àwa alájú wálẹ̀ báyìí, àwọn bàbá wa, tàlùbọ́ dẹ̀ kó wọ́, kò kó wọ́ lásán, ó tún yọ ojú yẹn dànù ni. Débi wípé ọba wa ń sọ wípé lórí ilẹ̀ wa, àwọn nǹkan ìṣẹ̀mbáyé wa, a ní right láti ṣe mọ́, òun gbẹ́sẹ̀ lé. In the first place, báwo ni ọba bẹ́ẹ̀ ṣe dórí àpèrè tí ò bá kí ń ṣe pé àwọn afọbajẹ alátẹnujẹ kankan ti wà láàárín wọn? Àwọn tó máa sọ̀rọ̀ nínú wọn, wọ́n lè lọ pa wọ́n àbí kán keep wọn short with whatever, kán threaten wọn. Ìgbà tí bàbá wa ọba Hubert Ògúndé kọrin tó ní wípé àwọn tá a lè fẹjọ́ sùn ti di ẹni àtijọ́. Bàbá yẹn ò purọ́. Ta la fẹ́ lọ fẹjọ́ wa sùn? Bí ó ṣe wípé gbogbo ọ̀nà tá a bá mọ̀, gbogbo ìrìn tá a bá lè rìn, gbogbo ọ̀nà tá a bá lè gbà, òun ni ká fi máa fi ẹjọ́ wọn sùn. Wọ́n ní wípé gbogbo ogun báyìí ni ẹbọ ẹ̀ ṣe rú. Ẹbọ oṣó ṣe rú, ẹbọ àjẹ́ ṣe rú. Ìyẹn ẹbọ àwọn ìyá mi. Ẹ má bínú pé mo pè yín lórúkọ, mo gbédìí o. Ẹbọ aláròká, kò sí ẹni, kò sí babaláwo ọ̀hún, kò sí ohun tó lè pè, kò sí irú ifá tó lè pè láyé yìí. Kò sí oníṣègùn ọ̀hún tó lè rúbọ aláròká fún ẹ. Ibẹ̀ yẹn gangan ló yẹ ká ti múṣẹ́ wa ṣe. Ibẹ̀ yẹn ni irú èmi yìí ti múṣẹ́ mi ṣe. Mo máa rò dé kútú wẹnjí ni pé n tí ń ṣẹlẹ̀ yìí ṣé a ò fẹ́ mọ́. Títí tá a máa fi rí alágbọ̀rọ̀dùn. Títí tí a máa fi rí alágbọ̀ràndùn. N tó ń ṣẹlẹ̀ yìí ṣé a máa ròyìn pa ni. Ẹ fẹ́ ba ayé wa jẹ́, ẹ fẹ́ pa ìran wa run, ẹ fẹ́ jẹ́ ká dòfo, ká mófo. Tí ò bá kí ń ṣe bójú ṣe là yìí, ṣe bí ìwé tó gbé wá fún wa ti sọ fún wa pé it is appointed to a man to die once. After death, judgment. Wípé a ti kọ́ wí fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn náà ìdájọ́.
Ṣebí nínú YouTube, ẹ Google ẹ̀. Àwọn òyìnbó tó sọ pé àwọn ti kú ní past life wọn, àwọn padà wá ni. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń sọ wípé àwọn rántí báwọn ṣe kú ní past life. Ẹ jọ, irọ́ yẹn tí wọ́n pa yẹn àti gbogbo nǹkan tá à ń rí lórí social media, just Google it, you will see it there. Ṣé báwọn òyìnbó ló parọ́ fún wa pé it's appointed to man to die once, after death, judgment? Then ibo ni àwọn story yẹn ti ń wá pé àwọn rántí past life wọn? Even bọ̀bọ́ tí ọmọ kan báyìí tí wọ́n bí lẹ́yìn tí 9/11 ṣẹlẹ̀, ọmọ yẹn sọ wípé òun rántí pé òun jábọ́ láti òkè kan. So àti ìgbà yẹn tí ọmọ yẹn bá ti rí plane, ó máa ń rántí bóun ṣe kú ní past life. Ó máa ń rántí, ó máa ń bẹ̀rù plane, ó máa ń sáré kíjokíjo, ẹ̀rù máa ń bà á. And they tell you about hellfire and heaven. It doesn't exist. There's no fire anywhere that is going to burn anybody. The only thing is, tó o bá live life ẹ, tó o bá ṣe dáadáa ńsìn, tó bá padà wá, wàá jìyà. Even before you go, wàá jìyà. Ṣùgbọ́n tí ìyà yẹn ò bá tó wá, tó bá ẹ keep ẹ sínú cooler, wá tó wá padà wá. Ìyẹn lẹ́lòmíì bá bí tán. Wà á rí wípé life tó máa live, abiyamọ gan ojú á ro, wà á máa wò wípé ta lọmọ yìí ṣẹ̀. That person might be a very, very bad person in the past life. So as to keep up people under control and subjection ló fi sọ wípé you're going to burn. Nobody is burning anywhere. No fire anywhere to burn anybody. Ta ló dá irú iná wo ni? Ta ló dá irú iná bẹ́ẹ̀? And they put everything in Revelation wípé yóò sì ṣe níkẹyìn ọjọ́. Àwọn màálù kan máa bọ́ ta, orí 10 ló máa ní. Àwọn ẹṣin kan máa bọ́ síta, orí 2 million ló máa ní. Àwọn kiní kan máa bọ́. Things that are unimaginable, things that cannot even happen, things that doesn't even work like that. End of time tí wọ́n mean ni wípé ìgbà tí irọ́ wọn máa end. Irọ́ tí wọ́n pa fún wa, ìgbà tó máa end, tójú wa máa bẹ̀rẹ̀ sí ní là. Ibẹ̀ yẹn ni àwọn èèyàn ti ń sọ pé, "Ah, wọ́n kò ti kọ sínú Revelations chapter kìíní kan, chapter kìíní kan wípé ńgbà níkẹyìn ọjọ́ àwọn èèyàn máa máa ní pé kò sọ Ọlọ́run." Let me tell you, baby girl, it's been ages tí àwọn èèyàn ti ń sọ wípé kò sí Ọlọ́run níbi kankan. It's been ages tóyìnbó ti ń sọ wípé òun ò lérò pé ibì kankan wà tó jẹ́ pé God kan wà níbì kankan. Ayé máa ti parẹ́. During my mother's time, ayé máa parẹ́, ayé ò parẹ́. My grandmother came, ayé ò máa parẹ́. My grandfather, my great grandfather, ayé ò máa parẹ́. Ayé ò ti torí ẹ̀ parẹ́, ayé ò lè parẹ́. Things have happened that ó yẹ kí ayé yìí gan ti wipe off. You know what? It's all scam. So that tó bá ti ń ronú pé, okay, ah, ìṣẹ̀ṣe táwọn people yìí dẹ̀ ń preach àti padà sọ́dọ̀ àwọn baba ńlá mi táwọn people yìí dẹ̀ ń preach, it makes sense. But ibi tí wọ́n ti wá dì ẹ́ mọ́ ni wípé no, self steadfastness. You must not lose hope in Jesus until you die. You must not lose hope. Àwọn baba ńlá wa ti rí, wọ́n ti rí. They were a great philosopher. Wọ́n ti rí wípé okay, bí Ifá ṣe sọ fún wa pé a máa máa lọ, a máa máa bọ̀ ni. That is why we have Babatunde, we have Iyetunde, we have àwọn ọmọ, okay, ayé máa parẹ́, a dẹ̀ ní àwọn ọmọ tí wọ́n ń pè ní Málọmọ́, Kòkúmọ́, Jayéọlá, Dúrójayé, tí wọ́n ń lọ tán, àwọn yẹn ń gbé báàgì wọn, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ fúnra wọn ni. Àwọn yẹn ò mọ̀ láì dá. Tí wọ́n bá tún ti dé báyìí, wọ́n tún ti gbé báàgì wọn. It's high time we understand that this world is all about spirituality. Spirituality owns it. Spirituality controls it. Spirituality runs it. Everything in it is spiritual. Ó kàn jẹ́ wípé nígbà tí wọ́n gbé ẹ̀sìn yìí wá, Wọ́n wá ń water down spirituality tiwa while they preserve their own. Why do you think wípé nílùú òyìnbó, àwọn witches tiwọn, wọ́n ń sanwó fún wọn, wọ́n fún wọn salary, they place them on the salary? Àwọn ọlọ́wọ́ idán wọn, wọ́n fún wọn ní salary just to preserve that knowledge, to preserve that spirituality, to use that spirituality positively for them. Wọ́n wá fi rules and regulations. You can't do this, you can't do this. You think those vampires they show you in movies, you think they don't exist? They exist. But wọ́n ti curb àwọn power yẹn, wọ́n ti fi wọ́n sí abẹ́ body kan, wọ́n ti jẹ́ kí wọ́n máa gbé níbì kan, wọ́n ti jẹ́ kí wọ́n mọ̀ wípé okay, you can't just go on the street and start sucking people's blood. Òyìnbó ti find way láti curb gbogbo àwọn agbára yẹn, láti preserve ẹ̀, láti gbé sí ibì kan fún positivity tiwọn. That is what they didn't allow us to do because they've never allowed us to think on how to govern ourselves. We have never tasted freedom. Because èèyàn tó bá taste freedom ló máa wò wípé okay, bóyá ọmọ tí ìyá àti bàbá ẹ̀ bá sọ pé ibo ló ti ń bọ̀, ibo ló ń lọ, ibo ló ń bọ̀, báwo ló ṣe ṣe, báwo ló ṣe mọ̀, ah, o gbọdọ̀ jókòó ní, ó yá, tó bá wọnú toilet, wọ́n máa bá ẹ wọ toilet, tó bá wọnú kinní kan, wọ́n máa bá ẹ wọ bẹ̀. You know, ó bá wá di wípé irú ọmọ bẹ́ẹ̀ yẹn wá di wípé ó dá ń gbé, that is when the child tastes freedom. Tó bá wá taste freedom yẹn, torí pé freedom yẹn jẹ́ àjòjì sí, tí wọ́n ò bá fi ẹ̀kọ́ ìta tó ń lọ yẹn kọ́, ìrírí ayé ìyá àti bàbá ẹ̀, tí wọ́n ò bá fi kọ́ pé ìta tó ń lọ yìí o, bí ìta ṣe rí rèé o, ọmọ yẹn lè lọ misbehave. Tí ọmọ yẹn bá wá misbehave, ó lè ba ayé ọmọ jẹ́. Ṣùgbọ́n tí ọmọ yẹn ò bá misbehave, tí wọ́n ti fi ẹ̀kọ́ kọ́, ó lè dá dúró. Tó bá fẹ́ misbehave, á máa wò pé àwọn ẹ̀kọ́ yẹn lòun máa máa fi ṣe, ló máa máa fi kọ́ra ẹ̀. Ó ti lè dá take decision. Ó lè dá sọ wípé lálẹ́ yìí o, you know what? I want to do this. I want to go to the club. I want to dance. I want to drink. Tó bá lọ, tó bá mutí yó, tó bá ṣèṣekúṣe, tó bá dé, tó bá wò pé, ah, irú life tó ń live yìí kò dáa o. But ó ti taste freedom. But no, ever since tí wọ́n ti bí wa, we've never tasted freedom. Immediately tí wọ́n ti conceive ẹ nínú oyún, you already have one woman that is going to bring one Bible for you or one Quran and tell you this is what is written in the Quran. That is why with a grown-up adult ní 2023, you cannot have a healthy conversation without them saying Ọlọ́run sọ pé nínú ìwé Jeremiah. Man, let us argue, let us converse outside the Bible and Quran, but they won't. Because that is how they were being trained. That is how they were being indoctrinated. Àfáà mi sọ pé, Ọlọ́run sọ pé, ẹ jọ̀ọ́, níbo ni Ọlọ́run ti pè wọ́n jókòó láti sọ pé? The only thing we had in Ifá is, we never had Olódùmarè sọ pé. The only thing we have in Ifá is that, okay, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ presently yìí, nígbà ìwáṣẹ̀, ó ti ṣẹlẹ̀ sí Ṣàngó yìí o. Nígbà tó ṣẹlẹ̀ sí Ṣàngó, Ṣàngó wá ṣe báyìí, ó wá rúbọ báyìí. Nígbà tó rúbọ báyìí, ó wá gbà báyìí, ó wá mọ̀ báyìí. Ibẹ̀ ni Ṣàngó ti wá bọ́ nínú problem yẹn. Ní ìgbà ìwáṣẹ̀, nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ẹ yìí, ó ti ṣẹlẹ̀ sí Ọya rí, ó ti ṣẹlẹ̀ sí Ìgbà rí, ó ti ṣẹlẹ̀ sí Àwo rí, ó ti ṣẹlẹ̀ sí, you know, so many people tó jẹ́ àwọn baba ńlá wa tó ti ṣẹlẹ̀ sí rí. Those are the things we have. O ò lè lọ sí ọ̀dọ̀ babaláwo kí babaláwo sọ fún ẹ pé Olódùmarè sọ pé. That is what you're going to hear from your pastor and your alfa, because they want you to believe what they are saying. So they have to tell you that there is a supreme being that said it. And when you say Ọlọ́run sọ pé, It is for you to remove your brain and stop thinking about why would God say so? Where did he say so? How are you sure he said so? Were you present when he said so? It is for you to just accept it because it has the name Ọlọ́run. That is where the scam came in. That is where the scam. Ifá is basically like, okay, tí n bá ní ọmọbìnrin, I can't, mi ò lè parọ́ wípé mo ti ṣe àwọn mistake kan gẹ́gẹ́ bí ọ̀dọ́, gẹ́gẹ́ bí sisí rí. Irú ọmọbìnrin tí mo ní yìí ni màá sọ fún pé, ah, nígbà ayé, nígbà tí ìyá ẹ wà ń Ṣàngó Òde o, mo ṣe àwọn nǹkan báyìí o, ìwọ náà má ṣe o. Mo ti rí ìrírí tí àwọn ọ̀rẹ́ mi náà ṣe nǹkan báyìí o, ìwọ náà ò gbọdọ̀ ṣe o. Nǹkan báyìí ni mo ṣe nígbà báyìí o. Ah, nǹkan tí mo mọ̀ nípa ọkùnrin rèé o gẹ́gẹ́ bí obìnrin o. Ìwọ ọmọ mi ọkùnrin, nǹkan tí mo mọ̀ pé àwọn ọkùnrin máa ń ṣe ni o ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀ fún obìnrin o. Bí Ifá ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ifá does not say Ọlọ́run sọ pé nínú ìwé Òtúrá Méjì. Ọlọ́run sọ wípé nínú òdì méjì. Ọlọ́run sọ pé nínú ọ̀bàrà méjì. Ọlọ́run ò sọ wípé ní inú ìrẹtẹ̀ méjì. No. They tell you that, okay, báwo ni babaláwo ṣe máa mọ problem ẹ̀ nígbà tó ò sọ fún, nígbà tí kò bá ẹ gbé? Tó bá sọ̀rọ̀ sí owó, owó tó sọ̀rọ̀ sí àbí ifá, ikin ifá tó mú tó sọ̀rọ̀ sí yẹn, tó mú fún babaláwo yẹn tó dá wì. Ìtàn, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ lọ́wọ́lọ́wọ́, ìtàn bó ṣe ṣẹlẹ̀ sí one of our forefathers ló máa yọ. Lọ́ fi máa ń sọ wípé adífá fún lágbájá nígbà tó ń rèlú kiní kan ló wá ní wọ́n ní kó kára ńlẹ̀ ẹbọ ni kó ṣe, ìgbà tó gbẹ́bọ, ó rúbọ, ó wá ṣe kiní kan, ó ṣe kiní kan. They will never say Olódùmarè wá sọ pé. Underline that word. Ìṣẹ̀ṣe, wọ́n máa sọ pé àwa oníṣẹ̀ṣe, àwa Mùsùlùmí, àwa Krìstẹ́nì kankan náà ni wá. We are not the same. We are different. Tá bá ní pé ká máa yọ difference tó wà nínú ìṣẹ̀ṣe àti ẹ̀sìn àjòjì, a ní kúrò ńbí lénìí. I can go on and on and on and on and on and on and on for you to justify nǹkan tó jẹ́ nǹkan tí ò ń ṣe tiwa. Just because you want it to fit in and suit your own narrative. We are not the same. We're never going to be the same. It's not something to be compared. Because when your pastor wants to speak, he always references to Ọlọ́run sọ pé nínú Bíbélì, nínú Quran, Allah sọ pé. Babaláwo will never say that. That is one of the huge, massive difference. Because nǹkan tí àwọn baba ńlá wa fi charm up nìyẹn tán fi wá sọ wípé kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Everything that is happening now, ó ti ṣẹlẹ̀ rí nígbà ayé àwọn baba ńlá wa. Now they now went ahead nínú Bíbélì wípé, nínú Book of Revelation pé tí ayé bá ti fẹ́ parẹ́, nations will go against nations, nations will ṣe kíní kan, brother will go against brother, sister will go against sister. Inú Bíbélì yẹn náà ni wọ́n kọ sí wípé Israelites ń bá àwọn Canaanites àbí kí ló ń porúkọ ẹ̀ jà. They have been going against themselves. They've been fighting series of war within themselves. Even right from the time of that they wrote that Bible, they've been fighting numerous war. The great Roman have fought wars. Wọ́n ti ja ogun. So the nation have gone against nations right from time. Kì í ṣe nísìnyí ni nation ṣe ń lọ bá nation kankan jà. Àwọn kan ní Russia àti Ukraine tó tún fẹ́ jà pé pẹ̀lú ayé ò ní pẹ́ parẹ́ nìyí. Are you a fool? Don't be a fool. Àti inú Bíbélì, tó bá ka Bíbélì ẹ̀ dáadáa, wà á rí pé wọ́n ń jagun. Kí ni ibi tán tún wá sọ ọpọlọ yín mọ́ ni wípé ẹnìkan mú òkúta, ó lẹ̀ mọ́ Gòláyàtì. Ó wá bà láàárín orí, ó wá yọ níbi ọpọlọ ẹ̀.
Really? Don't you think that is a lie? Even though if it is a true, á jẹ́ wípé David fi àwọn agbára kan kún nìyẹn. I think ever since tí mo ti wo, kí ló ti ń porúkọ ẹ̀? Story tí wọ́n sọ nínú Bible, story tí wọ́n sọ nínú Quran, stories ìṣẹ̀ṣe. I think ìṣẹ̀ṣe has been more fair nínú stories wọn. Ìṣẹ̀ṣe has been more fair. We've been indoctrinated to think Jesus was perfect. We've been indoctrinated to think Muhammad was perfect. But when you go to a real babaláwo tó mọ Ifá, kì í ṣe baba aláriwo, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ ìtàn àwọn òrìṣà wa fún ẹ, á sọ ìtàn bí wọ́n ṣe gbàrà ìyàwó ara wọn. Á sọ ìtàn bí wọ́n ṣe gbàyàwó ara wọn, tí wọ́n ṣe bára wọn jà. Á sọ ìtàn bí wọ́n ṣe jí nǹkan ara wọn, tí wọ́n tún jalè ara wọn, wọ́n tún jí nǹkan lọ́wọ́ ara wọn. Á sọ ìtàn bí wọ́n ṣe jagun láàárín ara wọn nítorí, what's it called? Nítorí kẹ́ni-má-ní, nítorí jealousy. So I think Ìṣẹ̀ṣe has been fair enough not to present our forefathers to us as if they are so pure. Ogun was so pure, Oya was too pure, Osun was too pure, Ṣàngó was too pure, Ọbàtálá was too pure. Ọ̀rúnmìlà gan tó jẹ́ pé bàbá Ifá gan, àwọn mistake tó ṣe nínú Ifá, àwọn babaláwo they were truthful enough láti fi hàn wá wípé Ọ̀rúnmìlà náà ṣe mistake. Nígbà tó ṣe mistake, àwọn nǹkan tó ṣe, ẹbọ tó rú, ètùtù tó ṣe láti fi ṣe kíni, láti fi ṣe "I am sorry." Wọ́n sọ bí Ọ̀rúnmìlà ṣe lọ bẹ Èṣù wípé, ah, ṣé mọ̀ pé àwọn baba ńlá wa lágbára láyé ìgbà yẹn pé, ah, Èṣù ọ̀dàrà, àwọn people yìí máa fẹ́, torí pé irun, wọ́n ní irun Ọ̀rúnmìlà ó pa àbí nǹkan kan. Something like that. Wọ́n ṣà sọ story yẹn nígbà yẹn, I can't remember vividly. So Ọ̀rúnmìlà lọ bẹ Èṣù wípé Èṣù, ah, àwọn people yìí fẹ́ disgrace mi o. Mi ò dẹ̀ ní irun lórí o. Wọ́n ṣà ní èmi Ọ̀rúnmìlà tí mo máa ń dé fìlà lẹ́ẹ̀mẹwàá, tí mo máa ń dé fìlà. Mo fẹ́ mọ̀, a fẹ́ kí Ọ̀rúnmìlà wá kó ṣí orí ẹ̀ fún wa, ká mọ nǹkan tó ń dé mọ́ fìlà lẹ́ẹ̀mẹwàá yẹn. Ọ̀rúnmìlà wá lọ sọ́dọ̀ Èṣù Ọ̀dàrà. Èṣù Ọ̀dàrà àti Ọ̀rúnmìlà ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Ọ̀rúnmìlà wá sọ fún Èṣù wípé kó yá òun ní irun ẹ̀, kó yá òun ní irun ẹ̀, kóun fi ṣe kíni, kóun fi bora ẹ̀ láṣìírí so that àṣírí àwọn òun táwọn people yìí fẹ́ tú kò ní tú. Èṣù Ọ̀dàrà wá ní, à, Ọ̀rúnmìlà, tí bá ti yá ẹ ní irun mi yìí o, dá a padà ní ọ̀la o, ní dédé ìgbà báyìí o. Ṣùgbọ́n torí pé tó ò bá dá padà, àṣẹ yẹn tí Èṣù Ọ̀dàrà máa fi gba irun ẹ̀ padà lọ́wọ́ Ọ̀rúnmìlà tó máa fi dé sórí, tó máa fi jẹ́ ti Èṣù padà yẹn, àṣẹ yẹn máa bọ́, kò ní ṣe é lò mọ́ fún Èṣù. Ọ̀rúnmìlà wá gba irun Èṣù Ọ̀dàrà, ó wá lọ síbi tí wọ́n ti fẹ́ fi ṣe yẹ̀yẹ́ yẹn. Wọ́n wá ní, "Ẹ Ọ̀rúnmìlà, ìgbà tó ti wá dé nísìn, òun ló ti ń bọ̀ yẹn o, àṣírí ẹ̀ máa tú lénìí. Ó yá, ó dẹ̀ máa dé fìlà, ó yá ṣí fìlà ẹ̀." Ó ṣe ṣí fìlà, wọ́n bá irun bẹ̀, ẹnu wọn wọ̀jì. Ṣé mọ̀ pé Èṣù ti bo Ọ̀rúnmìlà láṣìírí? Tó yẹ kí Ọ̀rúnmìlà lọ dá irun padà fún Èṣù, Ọ̀rúnmìlà wá sùn gbàgbé. Ìgbà tí Ọ̀rúnmìlà fi máa rántí, àkókò tí òun àti Èṣù jọ sọ, ó ti kọjá. Èṣù náà ti rí wípé àkókò táwọn jọ sọ ti kọjá, àṣẹ tí ó yẹ kí òun fi ṣe kíni, kó òun fi gba kíní yẹn padà kó fi máa jẹ́ tòun, kò sí níbẹ̀ mọ́. Bí Èṣù ṣe bínú nìyẹn, bí Ọ̀rúnmìlà ṣe sáré lọ dáfá nìyẹn pé, "Ah, Èṣù ọ̀rẹ́ òun, ó ti bínú, tó bá dẹ̀ bínú, ah, ìbínú Èṣù ò dá o." Ọ̀rúnmìlà dáfá, wọ́n bá ní, "Ah, Èṣù Ọ̀dàrà ti bínú lóòótọ́ o. Ó jẹ́ lọ rú ẹbọ. Wípé tó bá dẹ̀ rú ẹbọ, kó make sure pé ẹbọ tó bá máa rú yẹn, ẹnu ọ̀nà ẹ̀ ni kó gbé sí. Ọ̀rúnmìlà bá gbọ́ ẹbọ rírú, ó rúbọ, ó wá gbé sí ẹnu ọ̀nà tiẹ̀. Èṣù Ọ̀dàrà wá ń bínú bọ̀ pé tóun bá bá Ọ̀rúnmìlà ńlé, òun á pa ni. Pẹ̀lú bó ṣe jẹ́ ọ̀rẹ́ tó. So wá wò wípé so Ọ̀rúnmìlà wá fi àtàrí ẹ̀ tí ò pé yẹn, ó fi í lẹ̀ fún èmi. Ó wá gba àtàrí tèmi. Wípé nísìnyí mi ò ní lè gba àtàrí mi padà lọ́wọ́ Ọ̀rúnmìlà. Èṣù wá ń bínú lọ sílé Ọ̀rúnmìlà. Ṣé rí bí Ọ̀rúnmìlà, bí Èṣù ṣe dé wájú ẹnu ọ̀nà ilé Ọ̀rúnmìlà tó bá ẹbọ yẹn ń bẹ̀, ibẹ̀ ni Èṣù wọlé sí. Tó fi wò pé, "Ah! Ta ló kọ́ Ọ̀rúnmìlà pé kó rúbọ?" Ó dùn because ẹbọ rírú òun ni àrokò tí wọ́n máa fi ń pa láyé àtijọ́ wípé okay, a ti fún ẹ ní nǹkan báyìí, a ti fún ẹ ní nǹkan báyìí, a ti fún ẹ ní nǹkan báyìí, o ò gbọdọ̀ ṣe báyìí mọ́, o ò gbọdọ̀ bínú mọ́, o ò ní right àti jà, o ò ní right àti gbẹ̀san mọ́. So tí wọ́n dẹ̀ ti pa àrokò yẹn fún Èṣù, Èṣù ti rí ẹbọ yẹn, ó ti understand. Inú tí bí kọjá ààyè, ó kàn wò pé ní kóun ṣe, ó kàn wọlé síwájú ilé Ọ̀rúnmìlà. Ìgbà yẹn àti wọ́n ní àti ìgbà yẹn ni àwọn babaláwo ti máa ń ní Èṣù ní ilé wọn. Now, àwọn babaláwo wá wà truthful enough láti sọ fún wa wípé Ọ̀rúnmìlà ṣe kí ni, òun náà dalẹ̀. Because ó yẹ kó mọ̀ wípé nǹkan tóun yá yìí, ó yẹ kóun tètè dá padà. Kò ní feel so relaxed láti lọ sùn sílé. So it wasn't like, oh, Jesus, he went on doing good, he went on doing good, òun ló jí òkú dìde pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ ìyanu tí wọ́n sọ fún wa pé Ọ̀rúnmìlà ṣe. Gbogbo àwọn ìṣòro tí Ọ̀rúnmìlà encounter, gbogbo ìgbà tí ìyàwó Ọ̀rúnmìlà tó lọ mú ìyàwó ikú wá sílé fún Ọ̀rúnmìlà láti fẹ́. Ọ̀rúnmìlà ò mọ̀. Ìyàwó ikú, ó máa ń kọ ẹnu. Ẹ mọ̀ pé ta ló fẹ́ rúbọ fún ikú, ta ló fẹ́ bá ikú ṣe, everybody sá fún ikú. Bọ́ bá máa fún ikú ní nǹkan bí egungun, bí àṣàmọ́ ẹ̀gún, bí nǹkan tí ò gbádùn. So ìyàwó ikú, ìyẹn ò rí nǹkan kan jẹ, kò rí nǹkan kan ṣe. Wọ́n dárúkọ ìyàwó ikú nínú Ifá yẹn. Ìyàwó Ọ̀rúnmìlà rè, ìyẹn kúrò nílé, ó lọ sí odò, ó lọ fọṣọ, ó bá ìyàwó ikú ń bẹ̀, ìyàwó ikú ń ronú. Ó wá béèrè lọ́wọ́ ìyàwó ikú pé, "Ah, ẹ ǹlẹ́ o, kí ló fa ìrònú?" Ló wá ní, "Ah, wo tí ẹ ti sú òun, ebi ló ti fẹ́ pa òun yìí, ikú ló dẹ̀ ti travel yìí, òun ò rí oúnjẹ jẹ, òun ò rí nǹkan kan." Ṣé mọ̀, láyé àtijọ́ kò sí wípé ìyàwó mélòó kan ló lè ní, ìyàwó kan ló lè ní nígbà ìwáṣẹ̀. Ìyàwó Ọ̀rúnmìlà wá sọ fún ìyàwó ikú pé, "Ah, tó bá ti lè ṣe o, Ọ̀rúnmìlà lọkọ mi, ó ṣà mọ̀ pé babaláwo ni. Wọ́n máa gbé ẹran wá, wọ́n á gbé kiní kan wá, wọ́n á gbé igbá wá, wọ́n á gbàwó wá. Tí ìwọ náà bá ti lè wá, kó wá fẹ́ ọkọ mi, wà á máa gbádùn bí èmi náà ṣe ń gbádùn." Torí pé ìyàwó Ọ̀rúnmìlà nígbà ìwáṣẹ̀ ó máa ń fún ìyàwó ikú ní nǹkan. Ṣé mọ̀ tó bá ti rúbọ, á fún ìyàwó ikú náà, á pín pẹ̀lú ẹ̀ pé ìyàwó náà lọ jẹ, kí ìwọ náà rí nǹkan jẹ. So ìgbà tó wá rí wípé ó dorí kodò pé ó ń ronú, wá wò pé kúkú wá fẹ́ ọkọ mi kó kúkú lè máa gbádùn bí tèmi báyìí. Ìyàwó ikú bá ní, "Wò, wàhálà ikú ti pọ̀ jù gan. Kóun kúkú fi ikú lẹ̀, kóun lọ fẹ́ Ọ̀rúnmìlà, kóun lè gbádùn. Òun ò fẹ́ mọ́." Bí ọmọ yìí tún ti jí, ẹ jẹ́ n sọ story mi tán kí n lè end ẹ̀. Bí ìyàwó ikú ṣe tẹ̀lé ìyàwó Ọ̀rúnmìlà láti odò nìyẹn, bó ṣe tẹ̀lé lọlé nìyẹn. Ah! Ṣé nígbà tí wọ́n dé ilé, Ọ̀rúnmìlà ti mọ̀ pé wàhálà ti ṣẹlẹ̀. Ikú ti ń padà bọ̀ látàjò, ó ti dé ilé náà. Ó ti ń béèrè wípé, "Ah, ta ló wà nílé? Ta ló wà nílé?" Kò sẹ́ni kankan lé. Ah ah! Ìyàwó òun tóun fi lẹ̀ nílé ńkọ́? Kò sẹ́ni tó dá lóhùn. Ah! Èyí máa wá lé o. Àwọn ará ilé tí wá ṣe gbéborùn fún ikú pé kí ni? Ìyàwó Ọ̀rúnmìlà máa ti gbé ìyàwó ẹ̀ lọ. Ọ̀rúnmìlà tí ó ti lọ fún ìyàwó ẹ̀ fún Ọ̀rúnmìlà láti fẹ́. Ah! Ikú ní, "Ah! Ọ̀rúnmìlà dẹ̀ ṣe eléyìí tán. Òun á jẹ́ kó yé Ọ̀rúnmìlà wípé Olódùmarè fún òun lágbára láti pa anybody tó bá wù òun. Lénìí yìí òun á pa Ọ̀rúnmìlà." Ọ̀rúnmìlà náà ti délé.
Ó ti bá obìnrin àjòjì ńlé, ó ti bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, ìyàwó ti ní ìyàwó ikú nígbà tí kò rí nǹkan kan jẹ, òun dẹ̀ wò pé kó wá máa fẹ́ yín. Ah! Ó ṣe yìí tán, Ọ̀rúnmìlà ti sáré lọ dá ifá. Nígbà tí Ọ̀rúnmìlà máa dáfá, wọ́n ní kó rúbọ pé ẹbọ tó bá máa rú o, èṣù ni kó, ìdí èṣù ni kó gbé lọ. Wọ́n dẹ̀ tún ní nínú ẹbọ yẹn pé kó ní ewúrẹ́, orí ewúrẹ́, odindi orí ewúrẹ́ kan, kó pa ewúrẹ́, kó wá gbé orí ewúrẹ́ yẹn sí orí ẹbọ yẹn, kó gbé lọ sí ìdí èṣù. Ibẹ̀ làwọn babaláwo náà ti wá sọ story yẹn fún wa wípé kò sí ibi kankan tó bá fẹ́ ṣèyàn láyé yìí, iwájú èṣù ló máa ń gbà kọjá. Torí wọ́n ti demonize orúkọ èṣù fún wa gidi gan. Èṣù ló máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àwọn òrìṣà wa láyé àtijọ́, àwọn baba ńlá wa yẹn lọ́wọ́ ajogun tó bá fẹ́ wọlé, even up till now. But nítorí pé wọ́n ti demonize ẹ̀ fún wa, àwa náà wá neglect ẹ̀. So wọ́n wá ní wípé tó bá fẹ́ gbé ẹbọ yẹn, ọ̀dọ̀ èṣù ni kó gbé ẹbọ yẹn lọ. Nítorí wípé ajogun kájogun tó bá fẹ́ ṣe èèyàn, iwájú èṣù ọ̀dàrà ló máa gbà kọjá. Ọ̀rúnmìlà gbọ́ ẹbọ, ó rúbọ, ó gbé gbogbo ẹbọ yẹn, ó gbé lọ sídìí èṣù. Ó ṣe ìwúre sí i, ó ṣe gbogbo ẹ̀. Ó lọ ń tiẹ̀. Ikú wá ń bọ̀. Ah! As usual now, ikú gba wájú ọ̀dọ̀ èṣù ọ̀dàrà kọjá. Bí ó ṣe ń lọ nìyẹn, èṣù ọ̀dàrà wá pé, "Ah ah, ikú, ikú, ibo ló wá ń lọ báyìí?" Ló bá ní, "À, hey, bóun ṣe wà yìí inú tí ẹ̀ ń bí òun kó má tiẹ̀, òun kàn ní kó òun sọ fún ẹni torí ó ṣà mọ̀ wípé gẹ́gẹ́ bí àṣẹ tó Olódùmarè fún wọn tí ẹ, a gbọdọ̀ lọ ká má gbà wájú ẹ̀ kọjá." Ló bá ní, "Ẹ́, níbo ló wá ń lọ báyìí?" Ó ní, "À, òun lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà ni. Kí ló ń lọ ṣe lọ́dọ̀ Ọ̀rúnmìlà? Òun lọ pa Ọ̀rúnmìlà ni. Báwo ni Ọ̀rúnmìlà ṣe máa gba ìyàwó òun? À, òun á jẹ́ kó yé Ọ̀rúnmìlà pé kò sí irú agbára tí Olódùmarè lè fún ẹ. Olódùmarè sì fún òun ní nǹkan tóun fi jù ẹ lọ. Òun ni ikú tóun lè gbẹ̀mí anybody." Èṣù ọ̀dàrà wá ní, "À, tó bá ṣà máa lọ pa, wà ṣà jẹun. Torí bí mo ṣe ń wò ẹ́, yóò dà pé ò tí ì jẹun láti àárọ̀. Jẹ́ a jọ jẹ oúnjẹ yìí." À, Èṣù ní ikú wá ní, "Okay, òun á jẹun." Ikú jókòó ti èṣù ọ̀dàrà. Ó jẹ, ó jẹun, ó yó, wá dìde. Èṣù wá ní, "Ah, ẹ̀hẹn, ikú báwo wá ni? Ibo ló wá sọ pé òun lọ lẹ́ẹ̀kan yẹn jàre?" Ó lọ́dọ̀ Ọ̀rúnmìlà ni. Òun lọ pa kódà kóun tí ẹ máa lọ báyìí. Ló bá ní, "Rárá o, má ì tí ì lọ. Ṣé o mọ̀ pé oúnjẹ tó jẹ tán yìí, Ọ̀rúnmìlà ló gbé wá? Ó sì ti mọ̀ nínú ọ̀rọ̀ tí àwọn tí wọ́n ti sọ fún wa nínú òfin tí Olódùmarè ti kà lẹ̀ ní wípé ikú ò gbọdọ̀ jẹ oúnjẹ ẹni kó tún pa ni. Ibẹ̀ ni ọ̀rọ̀ tí ó ti jáde wípé ikú kì í jẹun ẹni kó tó pa nínú Ifá ni. Ṣùgbọ́n àwa máa ń sọ casually thinking ọ̀rọ̀ lásán ni, kì í ṣe ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ Ifá ni. So bí èṣù ọ̀dàrà ṣe sọ bẹ́ẹ̀ pé, ẹ́, bí èṣù ọ̀dàrà ṣe sọ bẹ́ẹ̀, ikú náà wá sọ pé, "Ah, òótọ́ ni o. Ah! Òun ò tẹ̀ mọ̀ wípé Ọ̀rúnmìlà ló gbé oúnjẹ yìí wá, kí òun jẹ́ fún náà. Anyway, òun ti jẹ́ náà nìyẹn. Ṣùgbọ́n ìyàwó Ọ̀rúnmìlà tó mú ìyàwó òun tó lórí láyà, tó mú ìyàwó òun lọ sọ́dọ̀ Ọ̀rúnmìlà, òun á rí wípé òun bẹ́ orí ẹ̀." Èṣù ọ̀dàrà wá ní, "Ọ̀, tó bá jẹ́ ìyẹn ni, Ọ̀rúnmìlà ti dé bí. Ó sì ti mọ nǹkan tó lè bí ẹnu, ó ti gbórí ìyàwó ẹ̀ wá." Ó ní, "Ẹ̀hẹn." Ó ní bẹ́ẹ̀ ni. Ó, èṣù wá lọ gbé orí ewúrẹ́ tí Ọ̀rúnmìlà gbé fún nígbà ìwáṣẹ̀. Ó ti ṣe pẹ̀lú agbára tó Olódùmarè fún. Lọ́gán tí ikú gba orí ewúrẹ́ lọ́wọ́ èṣù ọ̀dàrà, ó rò wípé orí ìyàwó Ọ̀rúnmìlà ni, ló bá lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ijọ́ tí Ọ̀rúnmìlà bọ́ lọ́wọ́ ikú nìyẹn. Ẹ̀yin babaláwo, mo ṣe ẹ̀là bọrú, mo ṣe ẹ̀là ìbọyè, mo ṣe ẹ̀là ìbọ ṣíṣẹ o, mi ò tó ìtàn Ifá pa o. Ṣùgbọ́n nítorí wípé ìmọ̀ tẹ́yin bàbá wa ti fún mi, òun lèmi náà fi pa nítàn láti fi ṣe kíni, fi kọ́ àwọn èèyàn mi, àwọn bàbá mi àti ìyá mi ní ẹ̀kọ́ wípé èṣù ọ̀dàrà, èṣù ọ̀dàrà jẹ́ ọ̀kan lára àwọn bàbá ńlá wa gbòógì tó ń gbà wá lọ́wọ́ àjogún. So therefore, ẹ má jẹ́ ká máa tẹ̀lé ohun tí ẹ̀sìn àjòjì kọ́ wa.
Nípa àwọn baba ńlá wa mọ́. Èṣù kì í ṣe Sátánì. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín fún etí tí ẹ fi ń gbọ́ mi àti ojú tí ẹ fi ń wò mí. Etí náà ò ní di, ojú náà ò ní fọ́. Mo rí yín, ẹ ṣeun, mo dúpẹ́ gidi gan.
Jẹ́ agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Tí n bá ní eré ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ìtumọ̀ eré ìwòyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òun ni ẹgbẹ́ tí ẹ gbọ́ mi.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òyìnbó ní listen clearly.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ọkùnrin eré ìwòyà.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwòyà.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọmọdé eré ìwòyà.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àgbààgbà eré ìwòyà.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwòyà.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ìyẹn á rí jẹ́rìí bá ti ṣe.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àwa ará náà gbégbá.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Gbogbo ẹni gbérí ìwòyà.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé afúnránjí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde òyì. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde òyì kí ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde òyì kí ẹ̀lùjù.
Àbámọ̀ yóò lè bá òye. Àbámọ̀ yóò lè bá. Àbámọ̀ yóò lè bá òye. Àbámọ̀ yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́ tó ń jẹ ọ̀sẹ̀ òkú. Àbámọ̀ yóò lè bá.
Orí bá ti kúrò ní àyà
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ bá mi ká lọ lórí ètò yìí. Bó tilẹ̀ jẹ́ pé mo ní kẹ́ pè wọlé, ẹ pè wọlé o. Ti dá. Ọjọ́ tí mo bá sọ wípé mo fẹ́ sọ̀rọ̀ dáadáa nísìnyí, ìgbà yẹn lẹ máa fi call pè mí. Ẹ̀yin náà ti ṣe tí yín léni, èmi náà máa ṣe tèmi. Yeah, ẹ ṣeun, mo dúpẹ́. Orúkọ tèmi ò yípadà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn ní ìlú Ìpẹ́rù.